Like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. A kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó láyé tó lọ́run, Ọlọ́run tó dá wa sí títí di wákàtí yìí, ọba tó ju ọba lọ, kábíyèsí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́, lórí pé a wà láyé, a wà láàyè. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ètò wa títí òní ó dá lórí èyí tá continue tá a sọ wípé part one, àlàyé lẹ́kùnrẹ́rẹ́ òun la mú wá sí part two yìí. Ká jọ gbé wo èmi àti yín pé báwo ló ṣe ń lọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tàbí kò yẹ kó rí bẹ́ẹ̀ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa tó ń ṣì wà nínú ìgbèkùn tí ojú wọn sì dúdú, torí à ń rí bẹ́ẹ̀ náà là ń rí àwọn tó jẹ́ wípé wọ́n ti rí ìmọ́lẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn kan tó jẹ́ wípé wọ́n sì máa máa type ẹ̀ sórí comment section wípé ṣé ó gba ẹnu èèyàn kan tó ń sọ̀rọ̀. Ó tiẹ̀ wá yà mí lẹ́nu tó jẹ́ wípé mo rórúkọ èèyàn kan ńbẹ̀ tó jẹ́ wípé èèyàn mi ni wọ́n, but èyí wù mí ò wùn ẹ́ wípé ó gba ẹnu mi tàbí kò gba ẹnu mi yẹn, mi ò ní sọ wípé mo dá padà fún yín, brother mi láti Amẹ́ríkà. Ṣé mọ̀ pé ẹ pè wọlé ní orí program tí mo ṣe ní last week, ẹ ti máa mọra yín báyìí, tẹ́ ẹ fi ní kémi má sọ̀rọ̀ sí lágbájá, lágbájá kan ní kí n sọ̀rọ̀ sí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ respect yín, mi ò kí ń rí àgbàlagbà fín, àyàfi ẹni tó bá sún mi dé ara ògiri. Mi ò rò wípé program tí mo ṣe, mi ò ṣe pé mi ò dẹ̀ búyàn, àlàyé ni mo ṣe. Nǹkan tó bá mú ẹ̀yin tí ẹ bá lè lọ dá wọn ní agbéjẹ́mọ́wọ́ níbi tán ti ń ba nǹkan jẹ́, tẹ́yin máa sọ wípé ṣó gba ẹnu èèyàn kan. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ṣe lè ṣàlàyé nǹkan tó wá gbẹnu tiwa o. Láti bóyá bíi 6-7 months làwọn ẹni yìí náà ti bọ́ síta tó ń da ìgboro rú, àfọwọ́lẹ́rọ́. In short, wọ́n ní àwọn bóyá àwọn mọ́là tàbí àwọn Fúlàní náà ní tó bá ń tó oògùn kan á ní ṣó ṣe é rí. Mo máa ń sọ lórí program mi dáadáa wípé nǹkan tí mo rí ẹ rí, nǹkan tẹ́yin náà rí mi ò rí, nǹkan tí mo mọ̀ ẹ mọ̀. Torí ẹ, brother mi àti sister mi, wọ́n ní tó bá lè parí ìjà, má dákun. Tó o bá ti lè parí ẹ̀, má dákun. Torí pé kí ni nǹkan tí ọmọbìnrin yìí tó wá ṣe nínú ìrìn àjò yìí, kò ń ṣe gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀, but bí 70% tí mo mọ̀ ẹ́, téèyàn bá rí gan, èèyàn máa da eyín blade ọ̀bẹ lèèyàn máa dàbò lórí. Torí pé kí ni, a ní irọ́ lèèyàn gbé sọ́wọ́, a ní nǹkan tá a rí ẹ̀ rí gbogbo ẹ̀kọ́, torí pé àwa ní àwọn tó ń bá wa wí, torí pé àwa yìí ní àwọn tá à ń gbọ́rọ̀ sí lẹ́nu ni. Alẹ́ ní wá ba nǹkan jẹ́ pátápátá ni, bóun ló rọra ẹ̀ ni, bó ń ran ni, bí ìṣẹ̀dá tọ́lọ́hun kàn dá òun ni, who knows? Ẹ̀yin tẹ́ bá sọ pé ẹ ti mọ̀ tán, ẹ ti rí pé òun ló máa kó yín délẹ̀ ìlérí, good, fine, fine and good. Mo rò pé tẹ́ bá listen, tẹ́ bá la etí yín dáadáa, ẹ̀gbọ́n, tẹ́ bá la etí yín dáadáa, program tí mo ṣe ní àná yẹn, mo ti sọ. Ìwọ tí nǹkan tí n bá sọ tí ò bá tẹ́ ẹ lọ́rùn, ó lè pákó, chill out, it's not compulsory. Àtọjọ́ yìí títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, tóun ń ṣépè, tó ń bú bàbá, tó ń bónílé, tó ń bú ọ̀nà, ẹni tó fẹ́ gba ìlú fún yín nìyẹn. Ó ń dùn mọ́ yín, ẹ wà okay pẹ̀lú ẹ̀. Ẹ̀yin, that is your opinion, that is your own cup of tea.
Nǹkan tó bá ti wọn ní nǹkan ló lè fi nǹkan ẹ̀ ṣe. Òun ló wá sọ wá di APC àti PDP. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sọmọ ìyá méjì wọn ti kọ̀yìn síra wọn, ọkọ àti ìyàwó gan ò gbọ́ra wọn yé lórí ọ̀rọ̀ ìyá jàgbà yìí. Nǹkan tẹ́lòmíì bá wá sọ tí ò bá wá dùn mọ́ ẹ nínú, excuse me, chill out, check out, log out, don't come back again. Torí pé kò kàn yín ni. Tó bá yẹ pé ó kàn yín, tẹ́ bá mọ bó ṣe ń dùn yàn nínú ara dé gungun dé iṣan ni, ẹ máa rọra máa wò ní tiyín ni wípé, ah, wọ́n sún àwọn ènìyàn, wọ́n sún eléyìí, wọ́n sún dé ara ògiri ni. Tẹ́yìn bá sọ pé ẹ ti mọ̀ tán tàbí bẹ́ẹ̀ lẹ fẹ́ dúró sí, bá ṣe sọ pé APC wọ́n ń bàlú jẹ́, wọn ò jẹ́ kílùú dáa, àwọn tó ìgbà tí wọ́n gba tiwọn nà. Tó bá ní ọ̀dọ̀ ìyá jàgbà ló fẹ́ dúró sí, lucky for you, good luck. Bá ṣe sọ wípé PDP, Ọlọ́run má jẹ́ wọn padà wá o. Ìgbà tí èyí tó lóun fẹ́ di president tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ vice president fún bàbá Abẹ́òkúta, ìyẹn Àtíkù, ṣe bó lóun fẹ́ ta nǹkan ni, ó dẹ̀ lóun máa máa tà á lọ ní àìmọye nǹkan tó ti tà. Àwọn èèyàn tún sọ pé àwọn máa vote fún sìn, ìyẹn ńkọ́? Títorí ẹ̀, tó bá ti jó òun ló fẹ́ vote fún, má fi comment. Ẹ jẹ́ kí n face ẹni tí mo face. Ẹ má wá bá mi, mi ò wá bá yín. It's not kan èèyàn ni mo pè, mi ò pèrò. Èèyàn ni mo pè o, mi ò pè èrò o. Àwọn kan wà pẹ̀lú àlàyé tá à ń ṣe, ó ń yé wọn, a dẹ̀ ń rí comment wọn. Although náà, téèyàn 80 tó bá ní nínú 100%, tó bá ti ní 80% ńbẹ̀, sórí pé ó pass. Tí yíyẹn is not my ó kò move, but mo kàn fẹ́ mẹ́nu bà ni. Torí ẹ̀gbọ́n tẹ́ ẹjọ́ ọmọ Ìjẹ̀bú, ẹ mọra yín, tẹ́ bá wo fídíò yìí, tẹ́ wà l'Amẹ́ríkà, mo mọ orúkọ yín o. Tẹ́ mọ̀ pé pè mí ní ẹ̀jẹ̀ tàbí jẹ̀rì, mo dẹ̀ pè yín padà, ẹ̀ gbàgbó. Mo mọ orúkọ yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ mí, mo mọ̀ yín, but mi ò fẹ́ dárúkọ yín. Ẹ rọra fi mí sílẹ̀, ẹ sọ agbéjẹ́mọ́wọ́, ẹ fi tiyín ṣe tiyín. Àwọn tó bá ṣe program tó bá ti tẹ́ yín lọ́rùn, ẹ lọ wo program wọn. It's not tó bá jẹ́ ni tí mi ò mọ̀ rí ni, àìmọye èèyàn náà, ìwọ ló lẹ́nu ẹ, wọ́n dẹ̀ ló lọ́wọ́ ẹ̀ tó fi ń type. Because nǹkan tó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn, tó bá yẹ pé ẹ̀yin lẹ wà nírú shoe yẹn ni, ẹ máa mọ bó ṣe bí nǹkan yẹn bó ṣe ń gún àwọn èèyàn lára. Tí nǹkan yẹn dẹ̀ yìí ń continue. Ẹ wá ní à ẹ fòdọwọ́, ẹ má fún wọn ní topic, ẹ má jẹ́ kán sọ̀rọ̀, ẹ má ẹ kán má sọ̀rọ̀, kán má sọ̀rọ̀, kán má sọ̀rọ̀, kán má sọ̀rọ̀ la wà títí di bá ṣe wà yìí. Bọ́ ọpẹ́lọpẹ́ wípé bóyá bíi 3 weeks ago, a month ago, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Adádẹ ríṣẹ́, aríṣẹ́, tẹ́yìn ò bá rí, àwa rí iṣẹ́. Títorí ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má hàn kí n pohùn má gogo lẹ́nu. Mo repeat ẹ̀, mi ò búyàn, mi ò dẹ̀ ṣépè. Tí n bá dẹ̀ búyàn gan pàápàá gan, ó deserve ẹ̀ ni, because ẹni tóun bú gan, bàbá èèyàn kan ni. Ẹni tóun ń ṣépè fún, bàbá èèyàn kan náà ni. Tẹ́mi bá ní kémi tẹ, èmi fẹ́ ṣe tọ́, mo fẹ́ tẹ tọmọlúwàbí sínú ẹ̀ ni. Mo fẹ́ tẹ ọmọ tó bí nílé re, ọmọ tó rẹ́ni kọ́ òun, tó tún wá gba ẹ̀kọ́, tó tún wá mú ẹ̀kọ́ yẹn tó mú lò, òun lèmi fi sí. Tí n bá wá bu, ó deserve. Ó kọ lẹ́tà sí, ó béèrè fún ni. Torí ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run, mo bẹ̀ gbogbo wa pátápátá. Wọ́n ní kinní kan ń ṣàdédé ń ṣe kinní kan.
Ìgbà táwọn tí ń ṣe part one, part 100, kí lẹ sọ sí? Ó ń dùn mọ́ yín, ó ń sweet yín gbà yẹn. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, ẹ má bínú sí mi. Kò ṣàdédé ń bínú, ọmọ àlè ló ń fà tàbí wọ́n dẹ̀ bẹ́ẹ̀ kò gbọ́, but mo ti bẹ́ra mi padà, mo ti gbéra mi padà wá sílé. But ó wù mí lákàntí pass message yìí ni sí ẹni tí mo pass ẹ̀ fún. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa yìí, orúkọ tèmi ò tí ì yàtọ̀, Dr. Zabby Talk Show ní ìlú UK. Ayé ọpẹ́ yọ, ó máa yọ fún gbogbo wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ilẹ̀ ìlérí yìí, á ti wà ń bẹ̀, à ṣe mistake. Kò ń ṣe mistake la fi wà ń bẹ̀. Ọlọ́run dá wa síbẹ̀ ni. Ọlọ́run ò wá ṣùṣùṣù kó lọ fi wá ṣe Ghana, tàbí kó lọ fi wá ṣe Togo, tàbí kó lọ ṣe wá ní Black America, káwa náà wà nínú àwọn tán kó lẹ́rú tán tiẹ̀ mọ orísun wọn. Kò ṣe wá ní Jamaica. Ọlọ́run dá wa, ó mọ̀ láti dá wa wípé orílẹ̀-èdè yìí ló máa dá wa sí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà. Bọ́ torí nǹkan ṣe kan náà ni Ọlọ́run. Ọlọ́run ló ní a máa kọ́gbọ́n nínú ọgbọ́n. Torí pé kí ni a ti sùn lọ, kò dẹ̀ ń ṣàwa náà. Nǹkan tí ibi tí èèyàn bá máa dé láyé yìí, ó máa débẹ̀. Never say never. Because nígbà míì wà tó bá sọ wípé ah, mi ò ní ṣe kinní yìí mọ́, ó ń ṣe Ọlọ́run. Ọlọ́run ló dá wa síbẹ̀. A dẹ̀ lè sọ wípé never, why tọ́lọ́run dá wa síbẹ̀. Bọ̀ àti wá tún ṣe ẹ̀, ó di ọwọ́ èmi àti yín. Ọgbọ́n Ọlọ́run ni, ṣé o ò ṣe làákàyè bí ni? Ẹ ṣe làákàyè bí ni? Ó ló ní làákàyè, ọlọ́gbọ́n lòun bá sọ̀rọ̀. That means Ọlọ́run náà mọ̀ pé àwọn kan wà tán tí ọ̀dẹ̀ díẹ̀ tó wà lára wọn, ọ̀dẹ̀ púpọ̀ wà lára àwọn kan. Ọlọ́run ló tún sọ ọ́ tó dá wa o. Ó láwọn, ó ní àwọn tó ní làákàyè lòun tún bá sọ̀rọ̀. That means to say Ọlọ́run mọ̀ wípé àwọn kan wà, àwọn ò ní. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé àwọn kan wà kò yé wọn, kò yé wọn, èèyàn dẹ̀ dá wọn lẹ́bi. Torí gbà tí ìrìn àjò yìí bẹ̀rẹ̀, àwa náà pẹ̀lú ta rí wípé angel wa ló dé yìí. Hey, angel yìí rèé o. In short, in 6 months time, ó yẹ ká kúrò nínú ibi tá a kóra wa sí. Gbogbo ọ̀rọ̀ kọ́ la lè sọ níta. Tó bá jẹ́ pé àwọn ìgbésẹ̀ tí àwọn ẹni ẹlẹ́ni tán ti gbé ní ìgbà yẹn, tó wá ìgbà tóun wá dé tán, wọ́n wá wò wípé wẹ́ irú àwọn ìgbésẹ̀ yìí, ẹ jẹ́ ká tiẹ̀ tún wo nǹkan tóun gbé wá náà. Ẹ jẹ́ ká gbà fún, ẹ jẹ́ ká wo nǹkan tó gbé wá, ẹ jẹ́ ká fi tiwa, ẹ jẹ́ ká fi sílẹ̀. Ṣé ẹ rò wípé tó bá jẹ́ tí èyí tí wá yẹn là ń bá lọ ni? Àmọ́ ọ̀rọ̀ afẹ́gba Yorùbá nation, ọ̀rọ̀ afẹ́gba nation, ọ̀rọ̀ à ń ta tẹ́tẹ́ ni. Ṣé mọ̀ pé àwọn ẹlòmíì tí tẹ́tẹ́ tó bá ti wọ̀ wọ́n lára, tán bá ń ta bàbá Ìjẹ̀bú, tán bá ń ta ẹṣin tàbí kí wọ́n máa ń pè oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, àwọn tán ṣáà máa ń ta tẹ́tẹ́, ẹ jẹ́ ká pè ní tẹ́tẹ́, tán bá ń ta, á máa continue, á máa continue. Kò lè sí ní kó tá ní 5 years kó ṣáà má jẹ bí ẹ̀kan ẹ̀ẹ̀mejì. That is tó bá yẹ pé ó fi wá sílẹ̀ ni. Táwa dẹ̀ ní ìgbàgbọ́. Kí ló fà á tí Chief Sunday Igboho tán fi gbà fún, tí bàbá fi gbà fún nígbà àkọ́kọ́ tó ìgbà tó darapọ̀ mọ́ wa? Ṣe báwọn ẹnu dúdùn nǹkan tó gbé dé? Ṣe bóun ló fà á tán fi tá fi wo wípé ókè o, bọ̀ ìgbà tá a dẹ̀ ti wo, a ti wo sáà ẹ̀, a ti wo ẹ̀yìn ẹsẹ̀, a ti wo gìgísẹ̀ tàbí ṣẹ́rì gìgísẹ̀ ló máa ń pè, a ti wo wípé lè dàgbòrú ni. Bọ́ àwọn kan wà tí ò tí ì yé wọn títí di báyìí ń sọ̀rọ̀ ìbọn díẹ̀ nínú wọn òun ló kù. Òun ní gbogbo ìta wá ń ṣe yìí, a lè fa àwọn èèyàn wa sílẹ̀. Up to èní, it's not pé bóyá wọ́n ń bẹ̀, but tó bá ní ká jọ ṣe, wá ìta lè jọ ṣe. Ṣe bí èèyàn ni wá, ṣe báwọn àtẹnu ń jà. That is me, èmi lèmi sọ o. Wá ìta lè jọ ṣe. Kò sẹ́ni tó perfect náà, ìbọ́lọ́hun nìkan ló perfect. Ta ló mọ̀ ọ́ ṣe? Bọ́lọ́hun nìkan ló mọ̀ ọ́ ṣe. A máa ń sọ pé ìyá ọmọ ló mọ ọmọ tọ́ gan, irọ́ ni. Tọ́lọ́run bá fún ẹ tọ́ ni. Àìmọye ẹlòmíì tó jẹ́ wípé ọ̀n kọ́ nílé, ìgbà tó déta ló túnra ẹ̀kọ́. Ẹlòmíì dẹ̀ wà, wọ́n kọ́ nílé, kò ẹ̀kọ́ yẹn kò rí lò níta.
Àwọn kan wà tó jẹ́ pé díẹ̀ báyìí ló kù kán lè fẹ́ pokùnso nínú ọ̀rọ̀ ìrìn àjò wa yìí. A ní nǹkan tá a rí tẹ́yin rí, èmi ò rí. Nǹkan tẹ́ mọ̀, èmi ò mọ̀. Nǹkan tẹ́yin rí, nǹkan tẹ́mi rí, ẹ̀yin náà ò rí sẹ́ẹ̀. Kò ń ṣe wípé 90% irọ́, 100% irọ́ ni ló mú wá. Àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n kàn máa wò wípé ok, jẹ́ kémi náà, because gbogbo ìgbà tí Chief Sunday Igboho fi wà látìmọ́lé, ó bìí pé kóun gbórí jáde, òun náà dẹ̀ sọ́ngbà yẹn. Wọ́n ní gbogbo ìgbà tí Chief Sunday Igboho tó fi wà nínú ilé, nǹkan silent, nǹkan quiet, nǹkan ṣe kinní kan kinní kan, lòun wà wípé kò gbọdọ̀ máa rí lọ bẹ́ẹ̀. Wọ́n wá play game ni. Ṣé Pásítọ̀ Bánkọ́lé, ṣóun náà wá play game tiẹ̀ ni? Ṣé Bánkọ́lé ò wá play game ti tiẹ̀? Bánkọ́lé ò tiẹ̀ wá pẹ́ tó yìí bọ̀. Ìgbà tó jẹ́ pé àwa ara wa náà ta ti mọ̀ tó ọ̀rọ̀ àti àwọn tó jẹ́ pé wọ́n fi ń pa owó ni la dẹ̀ ń fi ọwọ́ ra irọ́ náà lórí. Bẹ́ẹ̀ náà ni nígbà Bánkọ́lé náà nìyẹn. Ẹ fi lẹ̀, ẹ fi Bánkọ́lé lẹ̀, ẹ fi sílẹ̀, ẹ kíní kan kíní kan, ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kóun náà ṣe. Ṣé Sunday Igboho nìkan ni? At the end of the day, ibo ló já sí? Kò wá tó gbogbo ìsọkísọ, èdèkedè tó ń fọ̀. Ẹ̀yin ò gbọ́ yẹn o. Ẹ̀yin kọ́, ẹ̀yin oní comment ọ̀ràn, ẹ̀yin ò gbọ́ yẹn o. Ẹ lọ comment bí ó ń dùn mọ́ yín bọ́n ṣe ń comment yẹn, because ẹ níbẹ̀rù Ọlọ́run. Kò ń ṣe gbogbo ẹni tó bá ń pọ Ọlọ́run ló mọ Ọlọ́run. Ẹlòmíì ò pé kò mọ, kò lọ sí church, kò lọ sí mọ́ṣáláṣí, kò lọ sí ilédì, ó dẹ̀ mọ Ọlọ́run. Àwọn ọ̀pọ̀lọpọ̀ tán lọ ń kú sí mọ́ṣáláṣí, tán kú sí church, tán kú sí lédì, ọ̀n mọ nǹkan tó ń jẹ́ Ọlọ́run, ọ̀n mọ nǹkan tó ń jẹ́ humanity. Gbogbo ẹ̀ pátápátá ló ń kùnà níbẹ̀. Ọ̀n láàánú ọmọ èèyàn lójú. Ẹlòmíì dẹ̀ wà dẹ̀rẹ̀, wọ́n bí pẹ̀lú irọ́. Ẹlòmíì wà, wọ́n bí pẹ̀lú àṣà. Ẹlòmíì wà, wọ́n bí pẹ̀lú kó máa dà nǹkan rú ni. Ẹlòmíì wà, oríṣiríṣi àrùn ló wà tán àbímọ́ tó jẹ́ pé àbímọ́ ni. Irú ìyá Jàgbà yìí, àbímọ́ tiẹ̀ nìyẹn. Ẹni tó bá dẹ̀ ti wá mọ̀ wípé àbímọ́ tiẹ̀ ni, ẹ dẹ̀ rọra fi sí ààyè ẹ̀ kó yìí máa tan àwọn èèyàn. Ó dìgbà táwọn èèyàn bá lọ ń mu gamale 20, ó dìgbà táwọn èèyàn bá lọ ń pokùnso, ìyẹn tún máa dùn mọ́ yín nínú, because ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ìlú òyìnbó lẹ wà. Ọdún náà kò ń jọ mí lójú. Èèyàn wà nílùú òyìnbó, kò ní kó gbọ́n. Èèyàn wà nílùú òyìnbó, kò ní kó sharp. Ẹlòmíì wà nílùú òyìnbó, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ó lè ti wà nílùú òyìnbó 20 years, tó bá dé Nàìjíríà gan, ará Nàìjíríà better. Kò ń ṣe nípa ọ̀rọ̀ owó, ará Nàìjíríà better. Ẹlòmíì gan tó bá rí gan, ó wà nílùú òyìnbó láti 20, 30 years gan, tó bá ti dé Nàìjíríà báyìí, ti máa mọ irú wọn. Irú wọn báyìí ló jẹ́ pé ẹ̀gbá tó láì tán sì lò ní 50 years ago, òun náà sì máa wọ̀. Àwọn àǹkárá àti ọ̀dọ̀ àwọn ayépé, àwọn ayépé lace tán sì kó lọ, òun náà ló sì máa wọ̀. Bẹ́ẹ̀ náà ni ibi tí ọpọlọ ẹ̀ wà ńgbà yẹn náà tó fi kúrò ní Nàìjíríà yẹn náà, òun náà ló sì máa wà. Èèyàn oríṣiríṣi lọ́lọ́run dá. Títorí ẹ̀, àwọn èèyàn wà nílùú òyìnbó kìíní kan, ó ń ṣe ní láàánú ni pé àwọn tó wà nílùú òyìnbó, ṣó máa ṣe jẹ́ àwọn la máa bá nídìí irú nǹkan báyìí, a máa bá wọn. Torí Ọlọ́run náà ti sọ, gbogbo èèyàn kan lọ́lọ́run fún ní làákàyè. Ẹ jẹ́ ká lọ swallow yẹn, ẹ jẹ́ ká lọ mọ̀, gbogbo èèyàn kan ló ní làákàyè tó mọ bọ́n ṣe ń digest nǹkan. Gọ́gọ́gọ́gọ́gọ́ ni one way traffic, òun ló pọ̀ jù. Torí ẹ̀, ó wà nílùú òyìnbó, kò matter, kò ṣe nǹkan kan. Kò ẹni tó wà ní Nàìjíríà gan tí ò dé Múrítàlá tí ò dé bẹ̀rẹ̀, ó gbọ́n nínú, ó gbọ́n lẹ́yìn, ó sharp sharp, ó sharp pa ju ẹni tó wà nílùú òyìnbó 30 years. Now, ẹ jẹ́ ká jọ túbọ̀ gbé ọ̀rọ̀ Mama Jàgbà, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ wọn wò ẹ, torí pé kí ni bọ́n ṣe wà yẹn ń sìn yìí o. Hallelujah ooo, hallelujah, hallelujah ooo, hallelujah. Mama, you don go to UN o, hallelujah. Pátápátá ló máa lose forever, hallelujah, because ó ti lose, ó ti lulẹ̀.
Gbogbo nǹkan tán bá wá ń sọ, òun ló fi máa ń sọ̀rọ̀. Ìkókò rí nǹkan kan sọ mọ́. Àwọn UN ti kó nǹkan wá sí Nàìjíríà o, àwọn UN. Ẹ bá mi ká lọ, ẹ jẹ́ ká gbọ́. Ìyá ti win, ìyá ti lọ bá àwọn UN sọ̀rọ̀. Ìyá mọ̀ nípa gbogbo àwọn nǹkan tán kó wá sí Benin náà kó sí Benin náà kó lọ, ọ̀nà Benin, ọ̀nà àwọn Biafra, àwọn náà kó gbogbo àwọn ammunition yẹn, ibẹ̀ náà kó lọ. Ìyá ló ní kán lọ kó síbẹ̀ so that by the time tá a bá fẹ́ lò ó ní ilẹ̀ Odùduwà, á lè transfer ẹ̀ padà wá, á ṣẹ̀ṣẹ̀ tó wà. Àwọn ò wá jà, wọ́n kàn wá, wọ́n kàn wá. Ẹ ṣe ẹ máa bá mi ká lọ. Ẹ ṣe gan ni. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tí ẹ máa kọ́kọ́ darapọ̀ mọ́ wa, ẹ bá wa subscribe, ẹ bá wa share, ẹ bá wa fi comment yín sílẹ̀. Comment yín, ẹ bá wa fi sílẹ̀. A lọ máa ń ka comment. Ẹ ṣe gan ni. Àtẹ̀yin tẹ́ bá bú wa, àtẹ̀yin tẹ́ bá yìn wá, gbogbo yín pátápátá. But máa fẹ́ jẹ́ kẹ́ ẹ rántí wípé tó bá fi comment aburú sílẹ̀, tó bá jẹ́ wípé lóòótọ́ ni mo deserve ẹ̀, á bá mi. But tí mi ò bá deserve ẹ̀, kò ní lọ bá ìyá Àjàgbà. Ìwọ gangan ní aburú yẹn ló máa dà lé lórí padà, torí mi ò ní sí nídìí àbòsí, mi ò dẹ̀ ní figbá kan bọ̀kan nínú. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ máa bá mi ká lọ. God bless you.
Tá wà yìí. Ah, face to face, one on one ni. Tọ́lọ́run dẹ̀ ṣe ìyanu, kò dé ẹ lè rí trace gbéraga nínú ayé wọn. Ẹ tiẹ̀ nímọ̀ pa wọn nínú àwọn ẹ nímọ̀ náà. Ẹni tó bá mọ Walton gbà tó wà láyé, Sam's Club ní American bíbá, òun náà ló ní Walmart. Ó tún máa wọ uniform bí òṣìṣẹ́ ni, ó tún máa wà ní floor. Àwọn ìgbà tó dàgbà ló di pé ó máa ń dúró sílé. Òun ló ní most of the technology gbogbo èèyàn ń lò ní retail. Òun ló kọ́kọ́ ń gbé wọlé, òun ló ní technology yẹn. America gangan ló máa ń lo most of that technology. Gbogbo CCTV, gbogbo nǹkan tẹ̀ ń rí, gbogbo internet, gbogbo kí àwọn ló ní, defence wọn ló ní. Wọ́n bá ti lò ó lò dé stage kan, wọ́n á ta síta. Gbogbo nǹkan tẹ́ bá rí lórí retail tó jẹ́ technology, Walmart ló kọ́kọ́ lò, Sam's Club àwọn ló kọ́kọ́ lò. Ẹni tó ní ló ní, òun ló gbé jáde. Ẹ lè rí báyìí kẹsàn pé ó ní sísì. Ó tún máa àwọn ọmọ, àwọn tó ń ṣiṣẹ́ ní store ẹ̀, orúkọ náà ń pè é, orúkọ. Ó tún máa ṣa, ó máa to shelf, ó máa to ẹrù. Tán bá ti ní wọ́n fẹ́ kinní kan, á máa lọ sáré mu. Máa ní ìwọ Ọlọ́run máa ṣàánú fún wa o. Ẹ́n kábíyèsí Ọlọ́run, Ọlọ́run dẹ̀ fún wa ní oore ọ̀fẹ́ ká mọ́rọ́ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn káàkiri àgbáyé. Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Kò sí ìgbéraga nu ọsọ. Kí wá ló dé? Kí ni owó wo náà ní ilẹ̀ Yorùbá àbí ní Nàìjíríà pàápàá, táyé wọn tó bàjẹ́ tó bẹ̀, táwọn fẹ́ kẹ́lòmíì tó kó jẹ kó mu, táwọn fẹ́ kẹ́lòmíì gbáyé? Owó wèrè wo náà ní? Owó játijàti rádaràda wo ní? Ṣé olówó làwọn eléyìí ní àìmọye lébi ń pa? Wọ́n pera wọn lólówó mi, a máa sọ ẹ wọn the richest, richest ń bolẹ̀ ti rich. Owó wo lẹ ní? The entire place wọ́n pè ní Nàìjíríà, ó wà in severe poverty. Ẹ̀yin kan wálẹ̀ lówó ní Nàìjíríà, owó játijàti. Ẹ̀ yẹ kọ́ mi pera wọn, tán bá bọ́ síta pé àwọn lówó. Anyway náà, oníkálukú wọn mọ ibi táwọn bọ́ sí náà o. Àwọn mọ̀ pé mo máa ń sọ fún wọn ni pé no, wọ́n bá ní àmọ́ ní kò sólówó mọ́ lù wà, kò sólówó mọ́. Wọ́n ní kí ló dé? Mo ní because àwọn tó pọ̀ ti pọ̀ jù, so everybody tó wà ń bẹ̀, gbogbo wọn olòṣì ni wọ́n. Ah ah, mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní private jet. Mo ní hẹ́n, wọn ò lówó. Ayé pé wọ́n ló lówó. Owó wo náà ní? Ẹ ní owó àdúgbò yín lásán. Ọba mi olóhùn ra limousine àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àdúgbò tó fẹ́ gbé gbà lásán, ó yẹ kẹ́ máa rí nǹkan náà, kẹ́ máa wò ó. Ó yẹ kéèyàn máa wò ó, kó jẹ́ kí ara tà òun, kó jẹ́ kí ara tà òun pé gbogbo nǹkan ṣe rí báyìí. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu náà. Àwọn tí invite mi rí, màmá wa, Ọlọ́run bá mi foríjì bàbá Gani Fáyẹ̀mí, ìyàwó wọn ti invite mi jáde lọ sí ìjáde kan rí, lọ sí ọ̀dọ̀ governor kan tó ń ṣèpàdé ńbẹ̀. Wọ́n ti invite mi lọ rí. Nígbà tá a débẹ̀, nígbà tá à ń lọ, gbogbo sàárì, gbogbo játijàti tó máa ń ṣe, èmi ò like ẹ̀. Mo ní kó máa sọ fún àwọn tó ń wa mọ́tò ni, ẹ má fi mọ́tò gbá àwọn ẹni ẹlẹ́ni. Mo dé ńjọ́ náà, mo ní kí n lọ kí wọn ni. Nígbà tí mo dọ́dọ̀ wọn náà ni àwọn máa ń travel. Mo ní òkè náà kí n ṣe àwọn lọ òpin nǹkan tó ń fẹ́ sọ ń bẹ̀, nǹkan tí ọkọ àwọn àtèmi àti gbogbo group wa máa ń sọ ni. Mo ní no problem.
Ọ̀sà bá ṣe bí wọ́n ṣe ń gbé wa láti airport, mo wò pé àǹjá sì ń já àwọn èèyàn náà. Àmúníyà ń já àwọn èèyàn, kí ló dé? Eléyìí ò tún ṣèkó. Kí ló dé tó ń jẹ́ kí ìyà já àwọn èèyàn báyìí? Ṣé bí nǹkan tá a jà fún politics pé kí ìyà má já àwọn èèyàn ní, kí ló ń ṣẹlẹ̀? Ẹ mo ní, "Mummy, kí ló ń ṣẹlẹ̀? Kò yé mi, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ó yẹ kí ìyà tún ṣì máa jà àwọn èèyàn ní?" Ẹ rí severe poverty lójú àwọn èèyàn ní gbogbo wọn, àwọn tó ń tọrọ owó lórí náírà mọ́tò, tó ń fọwọ́ kan mọ́tò, àwọn tó ń ta nǹkan wọn ń ṣe lórí go-slow, gbogbo ẹ̀. Àwọn míì dúró sẹ́gbẹ̀ẹ́ títì ń bẹ̀. Wọ́n kàn gbogbo sign of poverty everywhere. Ìgbà tá a máa débi tí wọ́n ti fẹ́ gbà wá lálejò àti àwọn tó wà, ìgbà tá a máa débẹ̀ báyìí, oúnjẹ à, kí ló dé? Mo ní ẹ̀ abájọ tí ogbọ́n máa fẹ́ kú, wọ́n gbà wọ́n fẹ́ di governor, àwọn fẹ́ délé. Ayé wèrè náà jẹ́ o, ayékáyé náà jẹ́, mo lè sọ yẹn fún yín. Mo ní, "What? Ẹ gbà mí, oúnjẹ lélẹ̀." Ẹ ní believe ẹ wájú Ọlọ́run àti èèyàn, màmá Fáìmí ṣì wà láyé, tó bá mọ̀ wọn kó lọ béèrè nǹkan tí mò ń sọ yìí. Ìgbà tá a máa fi dé ibi tí gbogbo oúnjẹ tán tò sílé, oúnjẹ tí pọ̀ jù, ọ̀fun mi dẹ̀ tight. Mi ò lè jẹun, mi ò lè mú mi nítorí àwọn èèyàn tí mo rí tí ìyà ń jẹ lójú títì.
Ìyá
Mi ò lè jẹ, mi ò lè mu.
4 days.
Ẹ lọ wádìí nǹkan tí mo sọ yìí. Ọ̀fun mi tight ni. Ah, ah, wọ́n ní mi ò jẹun ni. Mo ní rọ̀, mi ò jẹun. Tí n bá sọ fún màmá pé nítorí àwọn tí mo rí, màmá náà lè má jẹun, àgbàlagbà ni wọ́n. Àmọ́ ní mò ń gbàwẹ̀ ni. And in actual fact, mi ò gbàwẹ̀. Mi ò gbàwẹ̀, mi ò kàn lè, mi ò lè comprehend wípé ẹ ọlá ló kún bíbà, ìyá dẹ̀ ń jẹ́ àwọn èèyàn immediately níta, àwọn tẹ́lẹ̀ ń govern. So báwo lẹ ṣe ń ṣe gan? Báwo lẹ ṣe ń sùn? Báwo lẹ ṣe ń gbégbé ayé yín? Bóyá nítorí àwa fara gbàyà pé kí gbogbo wọn lè di governor, di gbogbo ẹni, bóyá yẹn ló ṣe ń ká wa lára mọ́.
Gbogbo wọn lè di governor.
Mi ò lè jẹun fún ọjọ́ 4. Ọjọ́ kẹrin tá a kúrò ń bẹ̀, mi ò jẹ, mi ò mu omi bẹ̀, mi ò jẹun bẹ̀. Gbogbo oúnjẹ tó ń gbé sílẹ̀, mi ò jẹ. Gbà tó di stage kan, màmá ní àbóyá fruit ni. Ẹjọ fruit tèmi gan ò tún ti rí rí ẹ nínú Nàìjíríà yìí kan náà, wọ́n gbèdé ní oríṣiríṣi fruit. Mi ò jẹ o, mi ò mú omi bẹ̀, mi ò jẹun bẹ̀, torí mo kàn ń wò ní pé kí ló dé gbà tẹ̀yin bá ń lòrò ọ̀la yìí. Àwọn ò sọ fún mi, mo mọ̀ ní. Tẹ́ ẹ bá gbé, tí èèyàn bá ṣe pé kóun fẹ́ wà fair, kó ṣe òtítọ́, kó ṣe òdodo, oore tọ́lọ̀ ń ṣe fún wa kárí everybody.
Now, ẹ jẹ́ àkọ́kọ́ dá sí apá ibi tí màmá Jàgbà, ibi nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn náà. Odindi ọjọ́ 4 ò jẹun. Gbogbo nǹkan tó ń sọ yìí, ó fi ń kó àwọn tó kù, ó fi ń kó wọn sábẹ́ ni. Ó fi brainwash ló dẹ̀ ló ń lò, nǹkan tó ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn. Ó kàn ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó dùn, nǹkan tó dùn dẹ̀rẹ̀, ó máa ń tà létí àwọn èèyàn. Nǹkan tó bá dùn, ǹ bá jẹ́ raw, ǹ bá jẹ́ anything, kó ṣáà ti package ẹ̀ ṣá, kí gbogbo kinní yẹn kó máa ṣe, kó ṣáà máa ṣe mini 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 mini, inú àwọn èèyàn máa dùn wípé wọ́n ní wo nǹkan tó wà nínú ẹ̀. Irọ́ la bí. Ó yẹ kó máa pè é ní ìyá Jàgbà, irọ́ la bí ni. Ó wà níbẹ̀ fún 4 days, kò jẹun. 4 days, ọ̀fun tight ni. Mo ti mọ̀ pé èmi àti yín á ní lọ béèrè lọ́wọ́ ìyá kan tó sọ pé kán lọ béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo yẹn ló fi ń kógbó sí wọn lápò. Ìyá abiyamọ, ìyá péyàpá, ìyá kinní kan, ìyá wa ni kò jẹun fún 4 days. Ó dẹ̀ lóun ò gbàwẹ̀ o. Èmi ò mọ fruit sórí ní Nàìjíríà tí ò rí rí nílùú òyìnbó yìí o. Just name it. Irú fruit tí ò, ibo ni fruit ò ti ń wá, especially lamẹ́ríkà? Ah, irọ́ la bí. Jàgbà, irọ́ la bí. Oh my God. Ah, tó gbé fruit yẹn dé báyìí, òun ò rí rí. That means ó fẹ́ sọ fún wa wípé ọmọ àtàpátá dìde ni ẹ́. Torí tó bá jẹ́ ọmọ àtàpátá dìde, tí ò bá jẹ́ pé o fẹ́ wá sẹ̀, irọ́ tó ń sẹ̀ ló ṣì ń continue.
On the 6th of April 2023, òun ló ṣe èyí tí mò ń sọ yìí. Ìjẹta ló sì ṣe èní 8. Irọ́ burúkú, àwọn bọ́ǹbù irọ́ gbò gbogbo gbogbo pa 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 pa. Ah, 4 days wọ́n gbé àwọn fruit yẹn túndé. Kò tiẹ̀ tún lóun mú nínú fruit jẹ o, ó lóun ò jẹ, òun ò lè jẹun torí pé wọ́n fìyà, torí pé ìyà yìí ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wa ní Nàìjíríà ni. Ẹ bá mi bi Jàgbà Irọ́lábí, ṣé ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn èèyàn ní Nàìjíríà yìí, ní Nàìjíríà ni? Kódà gan kí ẹni tó ń pè lọ́kọ wọn gan kó tó di wípé ó fayé sílẹ̀ gan pàápàá, ìyà ti wà nígbà yẹn. Táwọn àbá tiẹ̀ sí ní Nàìjíríà ńgbà yẹn, a mọ̀ wípé ìyà ti wà. Gbogbo nǹkan tó ń sọ yìí kò ní ò sétí ẹni tó bá ẹni tó ń lọ sí Nàìjíríà, tó ń padà, tó ń lọ, tó ń padà. Kò ń ṣe bá ṣe fi Nàìjíríà sí ní 1990 ló bá ní 1991, òun kọ́ ló bá ní 93, òun kọ́ ló máa bá ní 94. Ó ń worst sí ni. Kí ni reason? Ṣe bára àwọn reason náà nìyẹn wípé òṣàbò ò lè gbè mí, ṣe mí bó ṣe bá mi. Tí a bá lè jẹ èrè nínú nǹkan tá a ṣe yìí, ẹ jẹ́ káwa kúkú padà, kó kúkú fowó ẹ sí abẹ́, kó lọ ṣe business mi. Òun ní nà ó tẹ bá kó wa pọ̀ tí ò bá lè pè wá, after all, à ń ṣèràn kan náà. Ẹ jẹ́ ká kúkú dúró lọ́tọ̀. A mọ̀ wípé hàn pín kinní yìí dọ́gba. Kí ló wá special nínú ẹ̀? Bó máa special létí àwọn ìyá yẹn àtàwọn bàbá yẹn, àwọn grandpa àti grandma àti àwọn kọ̀ọ̀kan nínú àwọn ṣẹlẹ̀yà daddy, ṣẹlẹ̀yà mummy. Ẹ wo bọ́n ṣe ń ṣe kán ṣàfẹ́ attach ara wọn ṣá wípé ọmọ onítìrí ni mí, oníkinní kan tìrí ni mí, oníkinní kan. Mo lè bet, mo lè fowó bet wípé gbogbo most àwọn tó ń sọ yẹn, ẹ ọmọ bí ó ń gbé o, 99.9 nínú wọn ọmọ bí tó ń gbé. Kò dẹ́ ṣe gbogbo wọn náà ní any direct call, direct number kan tán lè pè sí bó pè wọn bẹ́ẹ̀ káwọn kan máa ṣe lẹ́yà kákàkiri.
In fact, gbogbo Nàìjíríà tó ń pè Nàìjíríà ní iṣẹ́ apá àbìkan, ó kàn pọ̀ mọ́ sí ọ̀dọ̀ Yorùbá ni. Ó tán, ó pọ̀ mọ́ sọ́dọ̀ Yorùbá, yes. Kò síbi tó ń pè ní side ibi tó ń pè Nàìjíríà tó Ọlọ́run ò ṣoore fún. Everywhere lẹ́dẹ̀ẹ́ máa lọ, lẹ́ máa rí sign of poverty. Kò síbi tẹ́ máa lọ níbi tó ń pè Nàìjíríà, severe poverty pàápàá tí ò ń ṣe poverty eléré, ìyà burúkú. Kí ló dé?
Àmọ́ yẹn tẹ́lẹ̀. Ọlọ́run ló Ọlọ́run ló wọnú struggle ìwọ ló jẹ́ ká mọ̀.
Àwọn kan dẹ̀ ń sun owó wọn, owó bàjẹ́, owó di játijàti, wọ́n ń sá owó bí ẹni sáṣọ, wọ́n ń kówó káàkiri. Gbogbo wọn ní area yẹn, all over Nigeria, wọ́n dẹ̀ ń wò wọ́n. Ah, kábíyèsí Ọlọ́run! Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ dìde o, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Àsìkò yìí lélẹ́yìí. Ẹ má jẹ́ kí nǹkan kan dẹ́rù bà yín o. Ẹ má jẹ́ kí nǹkan kan dẹ́rù bà yín rárá rárá. Tàbí ṣé ẹni tí man, young man kan téèyàn kan sọ tó ń send clip ẹ, mi ò lè wo, mi ò tiẹ̀ tètè mọ̀ pé hanging ni ó hang rẹ̀. Mò ń béèrè pé nbo náà ló wà, wọ́n ló wà ní Ọ̀yọ́ State. Ṣé Ọ̀yọ́ State àbọ̀ Ọ̀ṣun State? Ọ̀ṣun State nìyẹn, ibi tí wọ́n ti ń wa gold. Ọ̀ṣun State, though gold wà everywhere. Ọ̀ṣun State ni, yes, it's Ọ̀ṣun State. Ṣe rí kinní yẹn, ó bá ọ̀tá mi lọ́kàn jẹ́ pé ah, ibi tí gold wà ló ní man yìí kú, ló ti kú yìí. Ibi tí gold wà nìyí. So ẹ lè imagine ẹ tí Ọlọ́run fi ọ̀rọ̀ yẹn sí àdúgbò ẹ̀, sí ọ̀dọ̀ ẹ̀, ọ̀rọ̀ yẹn ò dẹ̀ dé ọ̀dọ̀ ẹ̀ tó fi di kó commit suicide. Ẹ̀yin kan dẹ̀ sì jókòó pé ọba nìyí, ìjòyè nìyí, pé governor nìyí. Wọ́n dẹ̀ ń give irú news yẹn létí yín pé àwọn ọ̀dọ́ yín para wọn, pé àwọn ọ̀dọ́ yín ò níṣẹ́, àwọn ọ̀dọ́ yín ò ní anything, àwọn ọ̀dọ́ yín ṣe agbèrò àbí nǹkan tó náà ń pè kọ́ yẹn.
Tẹ́ pé àwọn tán ni wọ́n sì strike lẹ́nujọ́ mẹ́ta yìí pé wọ́n ń gba owó lọ́wọ́ àwọn, wọ́n ń cheat àwọn, wọ́n confiscate vehicle àwọn. Kí ló dé? Ẹ dẹ̀ wá ń bẹ̀, ẹ tún máa fi sàárì kọjá lára wọn ni.
No, wọ́n máa dúró.
Kò dẹ̀ sí èta rínú gbogbo yín nígbà tí ọ̀rọ̀ tó ju ogun le. Kò sí èta rínú gbogbo yín, gbogbo yín tó ń pera yín ní honourable, excellence, oríṣiríṣi orúkọ tẹ̀ ń pera yín. Kò sí yẹn ní Yorùbá Nation.
Ẹnu pọ̀.
Àrùn ẹ̀ṣẹ́ ni èwo wa ni máa bẹ̀rẹ̀ sí jẹ́ orúkọ súná tó máa fi sọ̀rọ̀ ẹ̀dọ̀gá játijàti. Mr ní ẹ o, Mr ní ẹ, kò sí wàhálà, Mr, Mrs, Madam, whatever it is, Mr ní ẹ.
Ó ti kọ gbogbo ẹ̀ sílẹ̀.
Àbí kí ni gbogbo àpọ́nlé ìranù wọn ẹ̀dẹ̀ wọ́n dẹ̀ máa pè é lórúkọ excellence ẹ̀ kìíní kan ẹ̀ síbẹ̀ gbà tó jogun le ẹ̀ẹ́dẹ̀ síbẹ̀ ni ẹ̀ tún jẹun láì ẹ̀ẹ́dẹ̀ tún mọ́ fáwọn aráàlú. Àwọn aráàlú dẹ̀ ló dúró nígbà yẹn, àwọn ni àwọn náà dúró. Gbogbo yín tẹ̀ ń pera yín lórúkọ ní oríṣiríṣi orúkọ láti 1999, níbo lẹ wà? Níbo lẹ wà ńgbà tó jogun le? Kí lẹ ṣe ń pa ẹ̀? Kí lẹ ṣe? Aráàlú tó dúró, àwọn lẹ wá tún fìyà jẹ. Aráàlú tó ṣe gbogbo wàhálà yẹn, àwọn lẹ ń fìyà jẹ. Ẹ wọ́n ṣe ta ló fẹ́ mú yín? Àwọn náà máa mú yín. Tọ́lọ́run dẹni tí ò lè mú ni. Ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ dìde, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde, ẹ dìde, ẹ lọ register sí Ìrètí Ọ̀dọ́ Yorùbá, ìrètíọ̀dọ́yorùbá.org. Is it Ìrètí Ọ̀dọ́ Yorùbá àbí Ìrètí Ọ̀dọ́ Ọmọ Yorùbá? Brother mi, kí ni right one?
Ṣé ti gbọ́, ẹ̀yin ọ̀dọ́? E don happen, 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 e don happen. Oh my day! Ṣé ti gbọ́ báyìí ń sí ibẹ̀ yẹn gangan? Wọ́n tún ti dé o. Àwa ò ṣáà, èmi fẹ́ bá polówó ni. Ẹ tún lọ mú data, ẹ tún lọ mú gbogbo details yín. Ó yá, ìrètí ọ̀dọ́ dot gov dot gov dot. Ẹ pàtẹ́wọ́ fún Rọ́lábí. Wọ́n ní kẹ́ ẹ tún wá submit o, gbogbo ìtẹ́ ẹ̀ submit látọjọ́ yìí. Ó yá, ìjẹta lélẹ́yìí o, ọ̀rọ̀ on the 6 April 2023 òun lélẹ́yìí o. Ẹ tètè jí o, ẹ̀yin ọ̀dọ́. Nígbà yẹn lọ́hùn, bẹ́yìn ọ̀dọ́ náà lẹ pọ̀ tẹ́ ń bú wa. Àfẹ́ kẹ́ ẹ gbògo yín bí ìgbà tó jẹ́ pé a di ògo yín lọ́wọ́ mú ni. Ọlọ́rọ̀ títọ́ kò ń lẹ́ní. Alẹ́ yẹn máa ṣẹ́ èpè. Ó kàn dùn mí wípé tó bá jẹ́ pé kéèyàn ṣépè kó dẹ̀ just like kó dẹ̀ ṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa ti dán dáa jù, but èpè sí Ọlọ́run á dà ẹni tó bá ń sòótọ́ nínú gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ́ á fà á lọ́lọ́run lọ́wọ́. Ẹni tó bá dẹ̀ ń parọ́, tó ń dà wá láàmú, tó múnú wa pò, tá a dẹ̀ rí báyìí, tá a dẹ̀ confirm báyìí, but táwọn ẹlòmíì ò rí. A ní nǹkan tí mo rí ẹ̀ rí, but àwa ní àwọn tá à ń gbọ́rọ̀ sí lẹ́nu. A ní àwọn tó ń fà wá létí. Tó bá tiẹ̀ jẹ́ pé gbogbo ẹ mọ̀ pé tó bá bí ọmọ mẹ́jọ, àwọn mẹ́jọ̀jọ kọ́ ló máa hùwà bákan náà. Tó bá tiẹ̀ jẹ́ pé àwọn kan ó ya, báwo ni, ṣé Yorùbá ló máa ń pè bẹ́ẹ̀ tàbí Ìjẹ̀bú, wọ́n ya ẹhànnà. Ìjẹ̀bú afọ́ṣọ́ yẹ ẹhànnà. Nínú àwọn mẹ́jọ yẹn, méjì nínú wọn lè ya ẹhànnà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀, nínú wa náà máa wà tó jẹ́ pé wọ́n máa ya ẹhànnà, but àwọn ẹlòmíì máa fi tọmọlúwàbí sí ẹ, because àwọn tó yẹ ẹhànnà yẹn kò ń ṣe àwọn náà o, ọ̀hún dẹ̀ tún tí ọ̀hún yá délẹ̀ náà, torí pé ìláwọn nǹkan kan tó ń sì ń ṣẹ́ sílẹ̀, tó ń sì ń gbọ́ sáwọn irú. Ẹ má jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká nírètí, ẹ jẹ́ ká mọ nǹkan báyìí báyìí báyìí, táwa náà dẹ̀ mọ̀, tá dẹ̀ fojú rí, because a mọ ibi tá a ti ń bọ̀, a mọ ibi tá a dé kó tó di pé ẹni yìí dé, ó wá fi handcuff sọ́wọ́ ọ̀tá wa. Nǹkan tó ń ta ọ̀pọ̀lọpọ̀ lára nìyẹn. Èèyàn kan wà lè wá máa sẹ́ pé ẹ má sọ̀rọ̀, ẹ fi sílẹ̀, ẹ má sọ̀rọ̀, ẹ gbé má sọ̀rọ̀, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ lè sọ wípé ẹ má ṣépè, ẹ má búyàn, ẹ má sọ di fracas, but ẹ má sọ wípé kán má sọ̀rọ̀. Alẹ́ èèyàn wa ó ti bà nǹkan jẹ́, ẹni kán má sọ̀rọ̀, ṣó tún fẹ́ bàjẹ́ ju báyìí lọ ni? Ọmọ tó wà ní primary five tó kàn ṣàdédé tán dá padà sí primary one, Tó dẹ̀ jẹ́ kà lọ́ fi ṣe fún. Ṣó máa gbàgbé irú èèyàn, ó máa gbàgbé irú tíṣà yẹn, tàbí ó máa gbàgbé irú nǹkan tó ṣẹlẹ̀ sí tán fi dá padà yẹn títí láéláé ni? Ẹ rí gap ẹ̀ ni. Bo àwọn kan, nǹkan tó ń dùn, tó ń ṣe yòyòyòyòyò, òun nìkan ni gbogbo nǹkan tó ń sọ yìí. Ìyá wa, ẹ túbọ̀ nǹkan tí ìyá wa sọ. Ìyá wa sọ wípé lẹ́tà, òun kọ lẹ́tà sàbújá, òun kọ lẹ́tà sàbújá o. Ìwọ tó kọ lẹ́tà sí, ìgbà tí bàbá kọ lẹ́tà, ó ní kò ń ṣe bó ṣe ní kán kọ́ lọ́kọ́. Ó sọ pé o kọ lẹ́tà lọ. Ìgbà tó tún máa dórí program àwọn ọmọ ẹ̀ ń sìn, ó ní lẹ́tà tiẹ̀ ó ti dé Àbújá. Wọ́n wá ní ṣé Yorùbá Nation máa pé méjì ni? Wọ́n ní ṣó máa ṣe kinní kan kì ìyẹn lásán gan. Ah! Ẹ̀yin èèyàn, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ìyẹn lásán gan, ìyẹn lásán. Kéèyàn wá bá ẹ nílé ẹ lójú ayé ẹ báyìí, kó dẹ̀ kick ẹ out, kó kick ẹ out live and direct, ní ọ̀nà àìda, ní ọ̀nà ìkà, kó tún wá máa bà tiẹ̀ jẹ́ pẹ̀lú ẹnu lójú gbogbo ayé. Èèyàn le o, èèyàn dẹ̀ burú o. Wọ́n wá ní káwọn kan máa sọ̀rọ̀. Ẹ jẹ́ ẹ máa fèpè sí o. Ìwọ tára bá ń ta, ṣépè fúnra ẹ, kó ṣépè fún gbogbo wa. Káwá wo ẹni tépè bá máa jà, ẹni tó bá wà lórí òtítọ́ ni. Wọ́n ní tépè bá lọ sókè, tó bá ń padà bọ̀, àtiwọ́ tó ṣe àtẹni tó ń ṣe fún, á wò kó tó jà ni. Dẹ̀ má gbàgbé pé Jẹ̀bú lèmi, Ṣàgámù ni mí, àwa máa ń lépè lẹ̀ ni. Kò ń ṣe pé a fẹ́ wa lọ, kò tó wá máa fi wọ ojúlé kan, ojúlé méjì, wàá rí pé rà lónífẹ́, èyí tó fresh ni. Kò ń ṣe pé bóyá èyí tó ti gbẹ, tó bá dẹ̀ fẹ́ gbígbẹ tútù, bó bá ìfẹ́ sí ni, èpè ni, èpè báyìí. But àwa ò kí máa wá ń ṣe bí àwọn ìlú kan tó máa ní elépè là. Èpè original ni tàwa. Àwa mọ rírì ẹ̀, a kì í lo anyhow, a kì í lo anyhow. Kó wá lè mọ̀ pé ẹni tó bá lè pè, òun náà ti di àforídèpè nù. Àyàfi tó bá yẹ pé ó ṣe nǹkan yẹn, torí òun náà mọ̀ ìpépè máa ń jà, èpè máa ń ṣiṣẹ́. Má bà tèèyàn kan jẹ́, kán má bàa bà tìwọ náà jẹ́. Òun ni ọ̀rọ̀ yìí. Ẹ̀yin youths, wọ́n ti ẹ máa gbọ́ o, ẹ gbọ́ kẹ́ kọ́ sílẹ̀ o. Ẹ tún lọ, èmi ọwọ́ mi méjèèjì ní òkèèrè ọmọ máa fi gbé o. Èyí tí mo ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn èèyàn wá bá mi, mò ń bẹ̀ wọ́n ni. Dr. Sabi, ẹ̀yin mo fún ní data mi, ẹ̀yin ni mo fún ní gbogbo detail mi, ẹ̀yin ni mo fún ní kinní kan kinní kan, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Eléyìí ń sìn, ẹ ṣáà mẹ́ni tó sọ. Èmi kàn ń bá a sọ fún yín ni pé ìwọ torí ẹ bá ti kú, torí ẹ bá ti kú, lọ sórí website, kó lọ fi gbogbo details ẹ lọ fílẹ̀ ńbẹ̀, jẹ́ ń bá polówó ẹ̀. Kó mú pépà àti bírò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀sọ́ kí sọ yẹn, ṣe mọ̀ pé ti 5 million plus ìyẹn ti lọ, ó ti lọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ tún mú mi ìwọ tó bá jẹ́ ti wọ̀, má ṣe ti ẹnìkan, ṣe tìyàwó ẹ, kó ṣe tọmọ, kó tún pé Nàìjà bá ṣe pè kákàkiri ńgbà yẹn, táwọn èèyàn tún travel lọ sí Dubai, tó ń ra ticket lọ sí Dubai láti ìlú òyìnbó, láti Amẹ́ríkà, láti London, tó lọ sí tó. Èèyàn kan tún wá dé last month tó ìsọ̀rọ̀ another one náà tún gbé jáde. Tó bá tún máa di next month, tún máa gbé mi jáde fún yín. Ìyá wà níbì kan, ó gbẹ́sẹ̀ sórí chair, ó fi ń jẹ Kentucky. Ẹ̀yin ẹ máa kó kinní kákàkiri. Ọmọ gan ni kó máa kù. Ìgbà tí ò bá gún kọ́ àgọ́ kọ́ ló máa pa sọnù ni. Ẹni tó yẹ kájọ dáwọ́ pọ̀, kájọ mú eyín ká, kíkan máa gé jẹ níwájú, kíkan máa gé jẹ lẹ́yìn, kíkan di ẹsẹ̀ ẹ̀ mú, kíkan di àyà ẹ̀ mú, kíkan di awọ́ ẹ̀ díẹ̀ mú, kájọ máa ká máa pieces ẹ̀, ká máa hún ha hún ha hún hàn, ká máa gé, ká máa pọ̀ lẹ̀, ká máa gé, ká máa pọ̀ lẹ̀, tó máa fi gún egungun. Ọmọ tó bá fẹ́ jẹ full chicken, Ó fẹ́ jẹ full chicken, roasted chicken, ọmọ máa jẹ́ kó bá ti owó tó ń ya, tàbí ó fẹ́ fi roast ọbẹ̀, ó fẹ́ ya, ó fẹ́ dà sínú ọbẹ̀ díndín, Ó máa ya gbogbo chicken yẹn, ọmọ bí egungun máa ṣe wà ńbẹ̀, bóyá yẹ ká yá nìyẹn, ká dọwọ́ méjèèjì bó ká yá.
Ah, mummy, mo ti ń gbàgbé ẹ, ó ti pẹ́ tá a ti kúrò nílé.
Ìrètí Ọ̀dọ́.
Mo pé Ìrètí Ọ̀dọ́.
Ìrètí Ọ̀dọ́, ṣe ń gbọ́?
Ọmọ Yorùbá bí?
Yeah.
Àbí Ìrètí Ọ̀dọ́ Yorùbá? I think it's Ìrètí Ọ̀dọ́ Ọmọ Yorùbá.
Ìrètí Ọ̀dọ́ Yorùbá.
Ìrètí Ọ̀dọ́ Yorùbá.
.org.
Dot org.
Ẹ jọ̀ọ́, ẹ lọ register fún iṣẹ́.
Ẹ lọ register. Ṣé gbọ́ àbẹ́ gbọ́ àbẹ́ ìdáhùn?
Àwọn tó bá fẹ́ ṣe armed forces, ẹ lọ register.
Lọ Register.
Wọ́n ti ní àwọn numbers kan tẹ́ máa pè tó lè help yín tó bá jẹ́ pé ẹ ní phone tí ó strong enough láti lè download àwọn information yẹn. Ẹ má ní pé bóyá nítorí ẹ ní certificate tàbí nǹkan, ẹ fi yẹn lẹ̀. Once ẹ bá ti jẹ́ ọmọ Yorùbá, nǹkan kan ò ní ṣe ìdíwọ́ ìdènà fún yín.
Simple.
Tẹ́ bá ti jẹ́ ọmọ Yorùbá, nǹkan kan ò ní ṣe ìdíwọ́ ìdènà fún yín láíláí.
Ẹ má jọmọ Ghana. Ẹ dẹ̀ má jọmọ Togo.
Ẹ máa rógo yín lò. So ọ̀rọ̀ pé bóyá ẹ ò tí ì gba degree, ò ní certificate, ẹ fi yẹn lẹ̀.
Ìyẹn ò ṣe nǹkan kan.
Gbogbo ẹ̀ náà la máa, gbogbo ẹ̀kọ́ yẹn máa wá. Wọ́n yìí máa kọ́ gbogbo everybody. So irú àwa yìí náà ṣe bá máa kọ́ Yorùbá.
Irú àwa tá Yorùbá.
So dédédé, everybody náà máa ní nǹkan kan tó fẹ́ kọ́ náà. So ẹni tí ò bá tí kà á tó dẹ̀ mú kà á kà á. Ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, oríṣiríṣi adult education ló máa wà. Ìrọ̀rùn ni, ó ṣáà ti jẹ́ rọrùn. Ẹ jọ̀ọ́, ẹ lọ register ń bẹ̀, ẹ dìde, àsìkò yín ni.
Ẹ dìde o.
Wọ́n ń ṣe kò pa any change, wọ́n á máa fún wọn náwọn nǹkan tí ò dáa, wọ́n á máa rán wọn ṣẹ́ níṣẹ́ burúkú, wọ́n á jẹ́ kán fi pé is a way of life.
Ẹ dìde o.
Ẹ́n?
Ẹ wá lọ gbalẹ̀ yín o.
Ní nǹkan tí ọmọ wọn ẹ lè bá àwọn ọmọ tí wọ́n bẹ̀.
Ẹ wá lọ occupy o. Ẹ dìde o.
Ẹ lè bá wọn bẹ̀. Ẹ dìde o. Oore tọ́lọ̀ ń ṣe fún wa ju gbogbo tó wà lẹ́yìn lọ.
Èmi náà sọ fún wọn, ẹ dìde o. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dìde o.
Ẹ dìde o. Ẹ dìde.
Máa máa type rubbish sórí platform fèmí o.
Kò gbọ́dọ̀ sí kò pẹ́ mọ́ kò gbọ́dọ̀ pẹ́ mọ́ rárá.
Dìde o, kó lọ type sọ́dọ̀ ìyá ẹ̀ tó ní kẹ́ mú gbogbo information yín kẹ́ mú wá o.
Nǹkan tó dẹ̀ wálẹ̀ sí oríṣiríṣi opportunity ni ẹ̀yin ọ̀dọ́ wa ń sìn ní. Ẹni mọ́ opportunity jurúgbà táwa tẹ̀ ń ja ìjàngbara àǹfààní àti fàájì táwọn tó wà bẹ́ẹ̀ sì ń jẹ yìí. Sójà làwa fèsò, àwọn ò fèsò ọlọ́pàá.
Torí ìbọn làwọn gbé, àwọn fèsì sójà ni.
Sójà gangan. Nígbà yẹn.
Nígbà yẹn.
Sójà wọ́n dẹ̀ burú gidi, àwọn sójà tó burú tán rán anybody.
Àwọn ló ń lead. Sójà ló ń fèsì ìbọn báyìí ló gbé ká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 .
So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ dìde o. Nísìn nígbà yẹn, sójà máa ní pé ẹ òun ò wà under any constitution. Òótọ́ ni wọ́n máa suspend constitution o, decree lòun ń lò, so àgbáyé ò lè mú òun. Kan tó máa ń ṣe fún ọ náà ní sanction, wọn ò lè mú wọn, wọ́n máa mú wọn later o, but wọ́n máa lo agídí yẹn pé àwọn ò ṣáà sí under any òfin. Irúnsìn tá a bá sọ pé Nigeria signatory sí charter self determination, àwọn máa sọ fún yín pé ṣe báwọn tẹ̀lé constitution, even though a sì bá wọn fà á gidi, à ń bá à ní wọn lára gidi ni. Ọlọ́run tún bá wa ní wọn lára. But eléyìí sì tẹ́pọ́ Ọlọ́run ṣe nírọ̀rùn, ṣe gbogbo ẹ̀ fún yín, kí wàá lẹ Kí ló dé tẹ́ẹ̀ní ní ọkàn yẹn láti sọ pé àníṣe máa lògo yín?
Rọrùn ní o. UN báyìí ló ti gba certificate ní Ìrọ̀rùn ló bá dé.
Ó ti yẹ kẹ́ máa lò ó.
Ọ̀dọ̀ Buhari ló gbà.
Kò sí ọmọ Yorùbá kan tó yẹ kó wà ní òṣìṣẹ́, especially ẹ̀yin ọ̀dọ́ wa.
Ìrọ̀rùn ó yẹ kẹ́ ti máa lò ẹ̀yin lẹ̀ ń sá.
Ó yẹ kẹ́ ti nílé tí.
Ah, ẹ̀yin ọ̀dọ́, ẹ ṣe kíní gan ni o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń tẹ̀lé ìyá jàgbá irọ́ la bí látọjọ́ yìí, ó yẹ kẹ́ ti máa lògo yín náà. Ògo yín tán kàn hang sínú yàrá tó yẹ kẹ́ ti re lórí ìkọ́, kẹ́ ti bẹ̀rẹ̀ sí ní máa lò. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé gangan? Ó yẹ kẹ́ ti máa lògo yín, ó yẹ kẹ́ ti kọ́lé, ó yẹ kẹ́ ti ra mọ́tò, ó yẹ kẹ́ ti you know ó yẹ kẹ́ ẹ̀yin ọ̀dọ́, ẹ wake up now. Ẹ kó àwọn document yín tẹ́ bá tiẹ̀ rẹni tó fẹ́ bá yín fill ẹ̀, ẹ perú àwa báyìí. Kí ló ń pè Yorùbá kìíní kan dot gov, ẹ àbá yín ṣe. Èmi ò tiẹ̀ lọ́wọ́ mi lọ́wọ́ nínú ikú Jésù o. Ẹ má kó wá ẹ̀mí ń bẹ̀ náwó náà o. Èyí tí mo ṣe gan, mo ní kọ́lọ́run kó ṣàforíjì fún mi. Anáwó anára, anáwó anára. Ìgbà tó tiẹ̀ wá rí ṣe, kó tiẹ̀ wá fi yìn wá. Èébú, èpè, irọ́ lójoojúmọ́ yìí ni tó ń pa fáwọn ìran tiwa. Torí ìran ti póríṣi méjì nsìn. Àwọn ìran kan wà, ìran ìyá irọ́ la bí, ìyá jàgbá ni. Àwọn ìran wa tán wà lórí òtítọ́, tán dẹ̀ ń ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, tán náwó, tán nára pẹ̀lú omijé lójú. Wàhálà wa ò ní já sásán. Àní nǹkan tá a bá fojú ọwọ́ ṣe, Ọlọ́run ò ní jẹ́ ká fi ẹ̀yìn ọwọ́ dànù. A dẹ̀ ní pàdé alágbèédá. Àdúrà ńlá ni, a ní pàdé alágbèédá. Ìrìn àjò tó yẹ ká fi oṣù kan rìn, ẹni tó máa sọ di ọdún 10 mọ́ wa lọ́wọ́, Ọlọ́run ní jẹ́ a ṣe kòńgẹ́ tọmọtọmọ. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jí o. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ṣì wà, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti já, tán ti wake up, tán ti lahùn wípé kí ni ìyá rọra, ṣó gbádùn ṣá, ṣó wà òkè.
Àwọn béèrè ni o. Ìyá ṣe wà òkè, enough is enough. Èyí tẹ́ ṣe tó, ẹ jẹ́ àmì. Ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ṣì wà ń bẹ̀ ẹ́, tẹ́ ṣì ń ṣe mọ́mí mọ́mí ló máa mọ́ mi délẹ̀ ìlérí o. Mi ò lóhùn orin, mi bá ti kọrin jù lálẹ́ yìí. Now, ẹ̀yin ọ̀dọ́ ni o, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin sọ ọ̀dọ́ supporters club. Now let's go there.
Yín náà, ó yẹ kẹ́ níṣẹ́, kẹ́ ní fọkànbalẹ̀. Kò ń ṣe pé kí ọkùnrin kó máa wà irresponsible, kó má lè tọ́jú ìyàwó àbọ̀mọ, àbí kó tiẹ̀ máa sá pòun fẹ́ fẹ́ yàwó kan, kó máa sá fún bùkátà.
ọmọ Ọmọ àwọn ọ̀dọ́ yẹn mọ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ bá wa sọ fún wọn jàre.
Ọmọ Yorùbá ò ń ṣọ̀lẹ náà. Mo ń gbọ́ táwọn kan sọ pé ọmọ Yorùbá ẹ wọ́n sùn káàkiri, àwọn kan ni wọ́n ń ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá.
Bá wa sọ fún wọn ọmọ. You can imagine.
Ọ̀tá ló ṣe yẹn. Ọmọ Yorùbá sùn kiri kẹ̀? Láíláí. Wọ́n tún wá máa sọ fọ́mọ Yorùbá pé a ò wojú ọjọ́ ni, ó wago ni, kí ló ń ṣe tó o ti lọ ṣe nǹkan kan tó wọ́n máa sọ, wọ́n máa sọ̀rọ̀ fún ẹni. Ṣé ìwọ ọmọ Yorùbá, ọkùnrin àbóbìnrin pàápàá, ó tó bẹ́ẹ̀ kó máa sun oorun kan àbí kó kàn jókòó anyhow, kó má ṣe nǹkan kan nígbèésí ayé ẹ? Ah, Ọlọ́run màṣá, wọ́n ti ṣe nǹkan o. Àfi ká ya tètè bẹ̀rẹ̀ iṣẹ́ o, ká ya padà sí heritage wa gidi, ká padà sí bọ́lọ́run ṣe dá wa ní ìran tó ń sin òun Ọlọ́run, tó ń yin òun Ọlọ́run. Pẹ̀lú gbogbo nǹkan la fi ń sin Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń ṣe la fi ń sin Ọlọ́run. Ah, ẹ jọ̀ọ́, ẹ dìde o, ẹ dìde, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ dìde o. Ẹ̀yin ní ọmọ opportunity o. Ọlọ́run ṣe nírọ̀rùn, ó ṣe nírọ̀rùn gidi, kò sí ìjayà kankan. Àwọn kan sẹ́ wọ́n fẹ́ pa wọ́n, ta ló fẹ́ pa ta ni?
But ó tiẹ̀ wá ṣe, ó ti ó ń yà ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Why tán tún bẹ̀ yín ọ̀dọ́ ń sìn iná? Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ wà ń bẹ̀ ńgbà yẹn, tẹ máa ń wọ́, ẹ máa ń wọ́ lórí ara yín lọ comment, máa bú àwọn kan káàkiri. Ibo lẹ wà ń sìn? Tó wá jẹ́ pé because níbi tá a dé yìí, kò yẹ kí ìyá Jàgbà tún máa bẹ àwọn ọ̀dọ́ kan. Ó yẹ kí wọ́n máa sọ wípé, "Ah, ọ̀dọ́ a ti ní enough, enough is enough, omi gàrí is a water, enough, ẹ ti ṣùrùbòmí tó, in short, a ti wà enough, a ti ní." Wọ́n wá ń bọ̀ táwa máa bẹ̀ á jẹ́ pé kudos fún yín, Ẹ gbére. Á jẹ́ pé àwọn ọ̀dọ́ kan wà, wọ́n ti sọjí, wọ́n sọjí ayé wọn, wọ́n ti mú sọjí mọ́ orúkọ wọn. Ẹ gbére, gbére o, gbére o. Ìyẹn ẹ̀wọ̀n ìsọjí o, ra àgbégbére wọn, ẹ̀wọ̀n rẹ̀ ti sọjí, ẹ̀wọ̀n ìsọjí ayé wọn. Torí kèṣe wà, ẹ yẹ kí ìyá tó máa wọ̀ ọ̀dọ́, ẹ̀wọ̀n ọ̀dọ́, ẹ̀wọ̀n ọ̀dọ́, ẹ̀wọ̀n ọ̀dọ́, ọmọ ọ̀dọ́ ń lò. Gbogbo ìtàn wa ń sọ yẹn, wọ́n fi ń kó yín lómi ọbẹ̀ jẹ ni. Gbogbo kí ló sọ láti gbogbo nǹkan tó ń sọ yìí tí a mọ̀ bọ́, kó ṣáà bọ́ ta, kó má dàbí kó rí nǹkan kan sọ ṣáà ni. Tá a bá mọ ìṣòro tó ń bá ọ̀tá wa fà, àwa gan ò ní máa lọgun àní bọ́ta. Ó ṣáà bá wa lẹ́nu ẹ̀ ni. Kí ló wá strange nínú gbogbo nǹkan tó yìí ń sọ yìí títí di báyìí ń sọ̀rọ̀ yìí? Àwọn tó jẹ́ pé hàn bẹ̀ wọ́n tán fi dìde, voluntarily lọ́n dìde. Wọ́n mọ̀ wípé yes, àwọn must dìde torí pé ó ti dójú ẹ̀. Ẹ wo èrò náà, ẹ wo gbogbo rally tá a ṣe, ẹ wo gbogbo rally tí Ìgbòho Òòṣà tó ń lead ẹ̀, ẹ wo gbogbo rally tá a lọ ṣe náà. Ṣá lọ kọ lẹ́tà sí àwọn ọ̀dọ́ nínú yàrá wọn ni, ká kan announce ẹ̀ lórí social media ni. Rally máa wà, wọ́n máa yapa ni, wọ́n máa yapa ni, because wọ́n mọ nǹkan tó ń jó wọn lábẹ́ aṣọ, wọ́n mọ problem táwọn ní. Àwa ò ní ìdí díẹ̀, ìjọba làwa nídìí láti bá àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí. Àwọn mọ̀ ẹ, ó yẹ kẹ́ ti kọ́lé, ó yẹ kẹ́ ti ralẹ̀, ó yẹ kẹ́ ti máa wọ kọ́ńṣù, ó yẹ kẹ́ ti máa gbé ṣéènì sọ́rùn, ó yẹ kẹ́ ti máa gé fìlà báyìí, ó yẹ kẹ́ ti máa gbé gèlè báyìí. Abeg, this woman, leave story, go straight to the point. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀ máa tó gbọ́n sìn ibi tá à ń lọ. Ẹ ṣáà ṣe cup of tea. Wọ́n tó bá tètè bínú lọ, ò ní mọ bí aṣọ dé, torí ibi táwọn àti UN tó ti ṣe meeting ó sì wà wájú. Kẹ́ farabalẹ̀, kẹ́ gbọ́. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tẹ́ ẹ kọ́ máa darapọ̀ mọ́ mi lórí ètò, lórí ìkànnì yìí, mo kí yín, mo kí bọ́dà, mo kí ìyá, mo kí bàbá, ìpè àkóbójú ọjọ́ ṣe rí. God bless you. Ẹ lọ ṣe cup of tea yín. Ẹ jẹ́ ká fi ẹ̀yìn tì báyìí, ká rọra máa wo bó ṣe ń lọ, báwo ló ṣe ń lọ gangan. A máa máa mú wá fún àwọn èèyàn tiwa ẹ́ Tó fẹ́ máa mọ bó ṣe ń lọ lórí Ìyá Jàgbà Irọ́lábí kó tó wá ṣe ni. Torí ìtàn ẹ̀ ò lè parẹ́. Ìwọ tó bá ṣe dáadáa, wàá rí gbà. Ìwọ tó bá dẹ̀ ṣaburú náà, ò lè lọ free. Wàá gbèrè ẹ̀, wàá gba iṣẹ́, wàá jẹ́. Òun ti kọ̀wé sílẹ̀, ìwé tó ń kọ sílẹ̀ òun làwa ń bá kà. A máa gbé wá lóòrèkóòrè láti wá máa kà á fún wa, láti wá máa à ń gbé yẹ̀wò ní à ń jíròrò ọ̀rọ̀ ní báyìí nísìn fún àwọn èèyàn wa wípé, ah, ẹ tún gbọ́ nǹkan, ẹ tún gbọ́ bó ṣe ń ṣẹlẹ̀ o, ẹ tún gbé ìtàn gbèdé o. Fún àwọn tán bá sí lórí ìkànnì ibi tán ti bí èébì wọn, ibi tán ti pọ̀ lẹ̀, fún àǹfààní yẹn ni. Ọ̀ àwọn tán gbọ́ tán rí àlàyé báyìí lórí ẹ̀, wọ́n ti gbọ́ tẹ́lẹ̀, wọ́n mọ̀ pé Dr. Zabby máa gbé wá, a máa jọ jókòó, a máa jọ pín sí wẹ́wẹ́. Àwọn yẹn á tú, wọ́n máa tún digest ẹ̀ pé, ah, mi ò dẹ̀ rántí mbẹ̀ yẹn o, oh, nǹkan tó sọ mbẹ̀ yẹn nìyẹn, ah, mi tiẹ̀ mọ̀, ok, bóyá sọ nìyẹn, ah, olófo lẹ́nu yìí.
Ta ló fẹ́ pa ta ni? Ṣáwọn èèyàn ti kú sọ́rọ̀ ìrìn àjò yìí ni? Ṣáwọn èèyàn ìkú ṣá? Àwọn èèyàn ti kú. Láàárín ìgbà tó tún yẹ ká tún ti ṣe nǹkan tá a ṣe sí ìgbà tá à ń sọ yìí, àwọn èèyàn kan tún ti kú. Ọrùn ta wá ló máa wà? Ọrùn àwọn tó ń ṣèkà yìí ni nà. Ọlọ́run dẹ̀ ń wo gbogbo ẹ̀.
Tó bá ìyẹn la fi sọ wípé mọ́mí Jàgbà Irọ́lábí, ẹ́ ìyẹn la fi sọ wípé kò ń ṣe gbogbo ẹni tó bá ń porúkọ Ọlọ́run sẹ̀. Ẹ̀yin kan náà lè fi gàrí ẹ̀ lọ́ máa fi búrẹ́dì máa kó yín lómi ọbẹ̀ jẹ. Alẹ́ ni yóò ní bẹ̀rù Ọlọ́run. Ọjọ́ kìíní àná, the last rally tá a lọ tó ṣẹlẹ̀ ní Ọjọ́ta, tí ọmọ wa kan tó ṣubú nínú wọn, kọ́lọ́run kó bá wa fọ̀run kẹ́. Ṣebí ìyá yìí bọ́ta, òun àtàwọn ọmọ ogun ẹ̀ bọ́ta lọ́jọ́ kejì. Ah, Sunday Igboho ló pa wọ́n o, bàbá Èkìtì ló pa wọ́n o, bàbá Akíntóyè ló pa wọ́n o, àti láàánú ìdí rally o, àwọn ọlọ́pàá àwọn ọmọ ọlọ́mọ o. Wọn lẹ́ni tó yàgbẹ́ ti gbàgbé ẹni tó kó ń kọ́. Àló kàn máa ń bì kiri ìgboro ni, ó kàn máa ń bì kákàkiri ìgboro ni. Ara ẹ̀ lélẹ́yìí, ẹ wo nǹkan tó dá sílẹ̀ ńgbà yẹn. Abiyamọ wo lára ò ní ta? Àti èmi ò ṣe rally o, ẹ mọ̀ èmi o, èmi ò pè fún rally o, document lèmi pè sí o, èmi kọ́ ni o. Ẹ bàbá Èkìtì wọn ló wà ń bẹ̀, ẹ bàbá Akíntóyè òun ló ní kó lọ fún rally. Bí ìgbà tó jẹ́ wípé kò ṣẹlẹ̀ rí. Ìwọ yìí dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ̀ sìn, ó ní nígbà ayé tiyín ìbọn lẹ́yìn ń gbé tí sójà, sójà ni wọ́n ń bá jà. Àdẹ̀rí pépà ẹ̀, àrí history ẹ̀ níbi tó ti bá pépà tó ti bá jà, tó ti bá kinní jà. Gbogbo nǹkan tó sọ, ẹnu tó ń sọ yìí náà ni. Kódà gan àrí picture ẹ pẹ̀lú bàbá tó lóo bímọ fún. Ẹ́ tó ẹsẹ̀ wá ń sọ ń sìn because o fẹ́ sọ eléyìí tó fẹ́ fi ṣe sweet mouth fún àwọn youth tó ń wá, àwọn youth tó ń lọgun fún, tó ẹ̀ṣẹ̀ ń ṣubú ni, àwọn tó ń ṣe kinní kan fún wọn, àwọn lọ́lọ́run máa jẹ níyà ẹ̀. Ọjọ́ náà rèé bí àná, kò tí ì pé 5 years o, kò tí ì pé iye ẹ̀gbọ́n pàápàá o. Ó ti ń kó ọ̀rọ̀ ẹ̀, ó ti ń kó jẹ o. Alẹ́ ẹni tó bá ń parọ́, ẹni tó bá ń parọ́ máa fi kan máa bú kan, ó máa fi kan máa mú kan, ó máa fi kan máa mú kan. Bọ́ àwọn tó bá ní làákàyè lọ́wọ́ mọ̀ pé ó tún ti dé, irọ́ la bí.
Àwọn èèyàn ń kú. Èèyàn ò gbàdúrà kí anybody kú. Èèyàn máa ṣa kíkanjú ni o. Ká dìde tán ni, ká dìde tán pátápátá. Ẹ ìyanu ti ṣẹlẹ̀.
Àwọn èèyàn ń kú, ìyanu ti ṣẹlẹ̀ o.
Ọ̀rọ̀ lórí constitution wa. Ẹ jọ̀ọ́, àwọn dialect wa ni mò ń pè ní ìdílé o. So àwọn èèyàn ti ń dìde ní state káàkiri, ẹ túbọ̀ dìde sí i nítorí ẹ̀yin.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àtọ̀dọ́ àtẹni tí ò ń ṣe ọ̀dọ́, ìròyìn wá láti ẹnu ọ̀dọ̀ màmá wa, Màmá Jàgbà Irọ́lábí. Ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn yìí, kẹ́dẹ̀ mú àgé yín àti pépà tẹ́ ẹ máa fi kọ ipò tí ẹ̀yin bá fẹ́ dìmú. Ẹ ṣé gan ni.
Ẹ máa dúró as delegate o fún state yẹn. Tán bá dẹ̀ tún pín, ẹ̀yin náà lẹ máa jẹ́ base ibẹ̀, founding member lẹ máa jẹ́. Èèyàn kan ò ní wá fọwọ́ lálẹ̀ fún yín bẹ̀.
Èèyàn kan ò ní kó iyán yín kéré, àbí àwọn ṣe máa ń sọ Yorùbá níbẹ̀.
You are right.
Láíláí. Wọ́n máa wá bá yín ni.
On point.
Kò kí ń ṣe pé bóyá èèyàn kan máa dé, ó máa júwe ọ̀nà fún yẹn, lẹ máa júwe ọ̀nà fún wọn o. Ẹ̀yin lẹ máa sọ ibi tó ní kálukú máa wà fún wọn. So advantage ẹ̀ nìyẹn, torí ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìpìlẹ̀ ibẹ̀. Ẹ̀yin tọ́lọ̀ ń pè tí ẹ dẹ̀ jíṣẹ́ bẹ̀ só dandan kẹlẹ́nu ń bẹ̀. Anybody olùkọ́ yan yín kéré ń bẹ̀. So ẹni tó bá mọ̀ yìí pé Ọlọ́run fi sí òun lọ́kàn, ẹ jọ̀ọ́, state by state, ẹ jẹ́ ká lọ join. Tá a bá dẹ̀ dé
Mo ti sọ fún wọn jàre, mo ti sọ fún wọn, mọ́mí jàgbá irọ́lábí, mo ti sọ fún wọn. Kókó inú ìwé ìròyìn òun lẹ̀ ń gbọ́ yẹn lẹ́ẹ̀kan sí. Àkọ́kọ́ lọ sí polówó ni, a ti padà dé láti polówó báyìí sí. Ẹ ní wípé màmá tí wọ́n fẹ́ tó bá yín sọ̀rọ̀ sí, tẹ bá dé ibi tẹ ti fẹ́ lọ ṣèpàdé yẹn, àwọn nǹkan tẹ fẹ́ lọ sọ, kẹ ẹ tún try láti kọ sílẹ̀ or kẹ fi fóònù gbà sílẹ̀, because nǹkan tán bá ní kẹ lọ ṣe ni kẹ ṣe ń bẹ̀. Ẹ má lọ ṣe nǹkan tán bá ní kẹ lọ ṣe. Ẹ ṣé gan ni, ẹ má bá wa ká lọ.
Ibi tí wọ́n ti ń ṣe ìpàdé yẹn, jọ ẹ torí nǹkan kan join ẹ, nítorí ọ̀rọ̀ òfin ìlú ni o. Àwọn kan náà wà fún ààbò, but àwọn tó bá wà fún òfin òyìn náà ní kẹ́ ẹ concentrate lórí ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àwọn tó bá wà fún ààbò, ẹ concentrate lé lórí. Ẹ má máa gbé nǹkan kan tí ó yàtọ̀ sí nǹkan yẹn wọ àárín yín. Ẹ má discuss, ẹ má tiẹ̀ bá wọn jíròrò lé lórí àtọ̀. Kò sí time fún yẹn. Ẹ má bá wọn jíròrò lé lórí àbí má bá wọn gbé gbá nǹkan tí ò ní.
To the point.
Ẹ jẹ́ á remain focus. Nǹkan tá a fẹ́ ṣe la fẹ́ ṣe. A mọ̀ pé constitution à ń láti kọ́ gidi, kó dúró gidi till end of time ni, tó máa solid. Sáde láti sọ gbogbo ẹ̀dùn ọkàn wa, ẹ̀dẹ̀ máa wo oríṣiríṣi làwọn èèyàn ń sọ, àwọn èèyàn ń sọ oríṣiríṣi gan. In fact, mo lè sọ díẹ̀ nínú ẹ̀ fún yín pé àwọn èèyàn sọ pé kí àwọn olóṣèlú
Àwọn tó wá ń ta ice cream ládùúgbò àwọn lọ́dẹ o. Ok, ẹ wọ́n máa gbọ́ sound yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú program. Ó yẹ ká mọ bọ́n ṣe ń ṣe gbogbo àwọn tá a wà nílùú òyìnbó. Ẹ má worry, wọ́n wọnú estate wa ni. Ẹ mọ̀ pé tán bá ti dé inú estate bẹ́ẹ̀ yẹn, wọ́n máa fẹ́ fi pe àwọn ọmọ jáde pé ẹ sọ fún ìyá yín wípé èmi náà fẹ́ lọ, mo ní láti lọ get ice cream. Ẹ ṣe gan ni. Tó bá ti dé àwọn ibi tí ṣọ́ọ̀bù ò sí nítòsí bẹ̀bẹ̀ yẹn, àwọn irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n fi máa wá ń disturb àwọn òbí. Owó tẹ̀ fẹ́ náà, ẹ máa fẹ́ náà. Torí ẹ̀, tẹ́ bá gbọ́ irú ariwo yẹn, ẹ ignore, ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa lọ.
Tí wọ́n bá ti wà ní ìjọba, wọn ò gbọ́dọ̀ gba owó ju tíṣà lọ, pé nítorí tíṣà ni ó ń kọ́ gbogbo everybody. So all those teachers, wípé kọ́ máa gbowó, owó tí highest paid teacher bá ń gbà yẹn ni kí àwọn tó bá gbé àpótí ìgbà, báwọn ṣe ń sọ Yorùbá yẹn, tó bá contest ní kọ́ máa sọ fún wọn. Wọn làwọn ò fẹ́ ọlọ́pàá ní títì, kí ọlọ́pàá máa mú níyẹn ò tiẹ̀ sà láíláí. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọlọ́pàá máa da ẹ máa gbé kinní sójú ọ̀nà. Wetin you carry níbo? Ah ah, láíláí. Ọlọ́pàá máa wọ́n under constitution. Ọlọ́pàá ò sí fún ìdọ̀tí àbí rádaràda, ó ti o. Ọlọ́pàá local government máa wà, local areas. Ó lè má jẹ́ local government là ń pè, ó lè jẹ́ county, ó lè jẹ́ council, whatever it is. Ọlọ́pàá yẹn máa wà, ọlọ́pàá state dẹ̀ máa wà. Kò kàn sọ ọlọ́pàá national ni, secret services ló máa wà ńbẹ̀. So Ọlọ́run ti fún wa ní blueprint tó nípọn gidi.
Ah, ó nípọn.
Níbo lọlọ́pàá rádaràda máa bá ara nù káàkiri? Níbo?
Ẹ má dáhùn jàre, ọmọ yín ni.
Ẹni tó bá fẹ́ contest, ó fẹ́ serve ọmọ ìlú ni o, ó fẹ́ serve ọmọ Yorùbá ni o. So kó má rò pé opportunity fóun láti máa ṣe rádaràda bíi tàwọn ti Nàìjíríà tẹ́ pé wọ́n débẹ̀, wọ́n ti gbàgbé nǹkan tó ń ṣe wọ́n, wọ́n ṣe máa jí.
Kò yàtọ̀ sí àwọn tó ń ṣe plan ilé. Iṣẹ́ tó yẹ kó lọ fún nìyẹn. Ṣe mọ̀ pé ó láìdíà ẹ̀? A ṣáà rí pé òun náà gbégbá wípé òun fẹ́ lọ fún governor. Ó dẹ̀ ti lóun bímọ fún ẹni tó fẹ́ di president. Ṣe mọ̀, from there ó tún ti mọ àwọn èèyàn, òun náà ti fẹ́ lọ ṣe tiẹ̀ ńbẹ̀ náà ni. Kí ni mo wá fẹ́ fàyọ ni wípé Láì má tiẹ̀ tí ì débì kankan, ó ti mú biro, ó ti mú pépà, ó ti yá, ó kàn yá nínú living room ẹ̀ ni pẹ̀lú Kentucky. Ó kàn máa ń ya gbogbo nǹkan, ó kàn máa yá. Ah! Àwọn tó bá jẹ́ wípé òpònú ayírádà, wọ́n máa fọ́ wọn òpònú ayírádà. Nǹkan tó ń gbọ́ yẹn lásán, ọ̀n tiẹ̀ mọ bí ó ti ń sọ, ọ̀n tiẹ̀ fẹ́ mọ bóyá ìṣẹ̀lẹ̀, etí wọn máa máa nà níyè. Ah, Ọlọ́run o, ah, eléyìí ga. Ìyá yìí ti ìṣọ́ ẹlòmíì gan máa imagine bí ìgbà tóun ti dé fìlà ọlọ́pàá, tóun ti wọ bàtà ẹ̀ ni, tóun ti lo belt yẹn gan ni. Gbogbo àwọn nǹkan tó ń gbé sílẹ̀ ẹ, wọ́n ti lóye báyìí nìkan máa san, wọ́n ti lówó tíṣà kó pọ̀ ju owó kinní kan lọ, wọ́n ti lówó kinní kan. Ta ló máa gbọ́rú ẹ̀ bọ́ atọ́jọ́ tó ti ń sọ? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, àbọ̀ ìlú òyìnbó dà? Àbọ̀ ìlú òyìnbó dà? Àbọ̀ ìlú òyìnbó ẹ̀dà bí òun ṣe wípé ẹjọ́ yìí náà ni. Kó tiẹ̀ surprise, kó tiẹ̀ pé rally, kó lọ lead, kó lọ síwájú, kóun náà bọ́ wájú. Àwọn ọmọ bí ó wà orí social media ni ráyè irọ́ la bí orí social media, orí social media ni. Tí wọ́n bá fẹ́ járọ̀ mí, wọ́n lọ sí Nàìjíríà, kó pe èèyàn 10 sílẹ̀ wípé ta ló ń jẹ́ lágbájá báyìí, bá máa ní ta ló ń jẹ́ bẹ́ẹ̀, ta ló ń jẹ́ bẹ́ẹ̀. Orúkọ Abíọ́lá tẹ fi sí yẹn náà sàn, orúkọ Abíọ́lá ẹ̀bọ̀ yìí tẹ tún pè yẹn, àwọn ò gbọ́ rí. Ṣé Kúdí lẹ̀ ń sọ ni? Ṣé Kúdí ti jíǹde ni? Tàbí Simbi? Tàbí àwọn bíi méjì mẹ́ta kan wípé àwọn ọmọ bọ̀ ìwọ dárúkọ Ìgbòho. Ìgbòho, ẹni tí Fúlàní gbọ́ tó bẹ́ sínú igbó, tó gbórúkọ ẹ̀ tó ya lùgbẹ́, tí bàbá Bánjí Akíntóyè, gbogbo nǹkan tó ń sọ yìí orí social media ni, social media ni nǹkan tó fà á nìyẹn. Gbogbo wa lọ fẹ́ lọ occupy, a fẹ́ lọ reclaim, a fẹ́ lọ ṣe kinní kan kinní kan. Nǹkan tó fà á ní ibi tí ẹ máa ti rí, the difference is clear. Gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń wò wọ́n orí social media yìí náà ni àwọn grandma, grandpa tó wà ní kákàkiri ìlú òyìnbó tó wá bá ọmọ wọn tọmọ, àwọn tó ti wà ní pension tó mọ bó ṣe ń lọ, tó rí póbìnrin ni, ṣèbí gba obìnrin ni, ẹ ṣe jẹ́ kóbìnrin ṣe kinní kan, òun náà nílé yìí sí yẹn. Ariwo orí social media yìí ni kó tiẹ̀ bọ́ bẹ́ẹ̀ lọ́jọ́ kan ká tiẹ̀ rí èmi yìí within 24 hours máa ra ticket. Mo promise ẹ, àǹtí mi, mo promise ẹ to the core. Kán ló wà ń bẹ̀ báyìí pé ó ti dé, pé ó sọ wípé kódà rally tàbí olóòpá ká lọ sọ́dọ̀ governor pé ó ti ready o, ọjọ́ báyìí ni ìwọ tí ó máa ṣíwájú wa, a máa ready fún ẹni tó di core. Àìmọye ẹni tó wò ó, a máa pe àwọn ọmọ ogun, àwọn èèyàn pé yes, ẹ bọ́ síta, ẹ túyáyá kẹ́ ẹ túyàyà. Ìwọ tó lóò bá èèyàn ṣe, ẹlẹ́dàá ò bá èèyàn ṣe, Ọlọ́run ti ní kó má bá èèyàn ṣe, ó tiẹ̀ ti ń di kùn sẹ́yìn. Mo mọ̀ pé àwọn èèyàn ti pè síjókòó, wọ́n ti bá sọ̀rọ̀ wípé ẹ̀ẹ́dẹ̀ bá wa forúkọ Ọlọ́run yìí sílẹ̀. Ọlọ́run ló rán mi, Ọlọ́run ló sọ fún mi, mo wá jókòó sí kitchen, Ọlọ́run wá sọ fún mi, mo wá lọ sórí dining, Ọlọ́run mú kàn bẹ̀rẹ̀ báyìí, Ọlọ́run kàn bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ ni, mo kàn yí báyìí ni, mo kàn ń gbóhùn Ọlọ́run, mo wá yí báyìí, mo wá gbóhùn Ọlọ́run, Ọlọ́run lóhùn ni, week yìí ni, ọ̀sẹ̀ yìí ni, èmi ò mọ̀ bóyá ó béèrè pé ta ló, wípé Ọlọ́run lòun ń pè, Ọlọ́run yẹn náà ni, orúkọ Ọlọ́run yẹn náà ni, ó kàn ń dọ̀tí orúkọ Ọlọ́run láti ẹnu ẹ̀ ni. Ó wà nínú ara àwọn Mrs Pastors tó jẹ́ wípé 80% wọn ní Nàìjíríà, church ló yẹ kí wọ́n lọ dálẹ̀, wàá ní ọmọ ìjẹbàjẹ́ gbogbo èyí tó wá ń waste time ẹ l'Amẹ́ríkà yẹn, wo wàá ti lówó ju, wàá lówó ju Dangote lọ. Church ló yẹ kó lọ dálẹ̀. Ìgbà tó bá forúkọ Ọlọ́run tiẹ̀ tó fẹ́ fi máa kó wa láyà sókè, gbogbo àwọn pásítọ̀ tó ń mú red handed tó ń gbá èèyàn nínú ibi tó ń wú èèyàn, ṣé wọ́n porúkọ Ọlọ́run ni? Àwọn pásítọ̀ tó láwọn ń gba ìdá mẹ́wàá tí ọmọ ìjọgàn ò tiẹ̀ nídàá 10 kọ́bọ̀ gan, tí ò nídàá ẹyọ kan gan, ṣé àwọn ò forúkọ Ọlọ́run ń gbà àwọn èèyàn? Ṣọ́lọ́run nìkan lọ gbowó? Gbogbo àwọn pastors tó ń ra acres, 50 acres of land táwọn èèyàn ò níṣẹ́, ṣórúkọ Ọlọ́run kan ló fi ń gbàyàn ni? Gbogbo àwọn pastors tó ti kó àwọn ọmọ wa lu òyìnbó, tó ń fowó àwọn members tó fi ń ra property sílùú òyìnbó, ṣé àwọn ò porúkọ Ọlọ́run? Orúkọ Ọlọ́run ló wá ń pè tó ìyẹn àwọn tó fẹ́ fi kó lómi ọbẹ̀ jẹ, kò kó àwa ẹ̀ lómi ọbẹ̀ nǹkan kan jẹ, kò kó.
Mi rò pé ó gbọ́ nínú history wípé orúkọ Ọlọ́run náà fi gba Amẹ́ríkà lọ́wọ́ àwọn tó ń yàn jẹ láti gbà. Mi dẹ̀ rò pé ó wà nínú ìtàn ẹ̀ France tàbí Germany. Àwọn tá Áfíríkà ẹ tẹjọ máa ń ṣe without àdúà ẹ lè ṣe nǹkan kan yẹn, àwọn ní kó fèsì. Ọlọ́run gan ní ẹ lo làákàyè, à ní ká má gbàdúrà bọ́. Ọlọ́run gan ní kẹ́ ẹ lo làákàyè. Làákàyè tọ́lọ́run fóyìnbó ló ń lò. Wake up, alert, come on, stop ṣe bẹ́ẹ̀.
Bí àpapín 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 náà máa wá, wọ́n lè máa pín owó káàkiri ní àrà wọn, á máa fúnra wọn lóríṣiríṣi title, adviser this, adviser that, commissioner this, gbogbo nǹkan tí ò ní ìtumọ̀ náà máa commissioner dé. A máa pera wọn lórúkọ, orí wọn máa wú kẹ̀, wọ́n máa dàbí ìgbà tẹ bu gàrí sómi ni. Ẹ tó bá wọn sọ̀rọ̀, ẹ lè rí wọn. Àwọn tẹ ẹ yàn sí ipò, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ gbọ́, ọmọ ìlú yẹn ló ní right láti fojú kan. Tó bá jẹ́ governor ló fẹ́ rí òun láti rí governor, a máa sọ pé ẹ secretary to the governor, chief of staff, orúkọ oríṣiríṣi rádaràda. Wọn wá di gatekeeper. Tó bá ti lè gbéra ẹ síta wípé o fẹ́ contest, wọ́n dẹ̀ dìbò fún ẹ, yes, gbogbo ọmọ ìlú ló ní right láti rí ẹ. Tó bá láwọn fẹ́ rí ẹ, wọ́n ní láti rí ẹ. Ìwọ gan láti máa lọ make ara ẹ available fún wọn, òun láti máa lọ. But àwọn eléyìí, wọ́n máa become invisible immediately. Tán bá ti débẹ̀ báyìí, tán bá tiẹ̀ ti wọlé láì tí ì sọ ẹ̀wọ̀n yìí, wọ́n ti become invisible. Ẹ lè rí wọn mọ́ dépò tẹ fẹ́ gbóhùn wọn mọ́, àfi tẹ bá rí wọn ní party tó ń waste owó àbí tó ń ṣe anything tí ò make sense, tí ò make sense fọmọ aráàlú. Kò sí yẹn o, kò sí yẹn lẹ̀ Yorùbá o. In fact, òfin máa wà yí pé tá a bá ní term tó máa lò is 4 or 5 or 6 years, kò mean pé term yẹn wà firm. Ọjọ́ tó o bá da ọwọ́ rú, ìjọ yẹn ló máa lọ. So kò sí wàhálà, o lè ní ọmọ Yorùbá lára kó wá wà ní ipò kó ló máa ní láéláé. Ọmọ Yorùbá fẹ́ rí ẹ, olóòrí wọn torí kíni? Ta ló gbé ẹ sípò? O máa make ara ẹ wà available. Wọn láti àwọn ti bíbà àwọn akó oríṣiríṣi security sọ́nà, ẹ̀rù tún máa ba ọmọ aráàlú láti dé ọ́fíìsì wọn. Wọn lè súnmọ́ building wọn, wọn lè súnmọ́ ọ́fíìsì wọn. Ẹ̀yin dẹ̀ lẹ́yìn wọn síbẹ̀. Níbo náà ti sọ̀rọ̀ yẹn? Ó máa wọ́n kì í ní ibi tá a tẹ̀ wá igan. Ọlọ́run kó ṣàánú tí wàá lè ju àwọn ọmọ onílùú lọ. Ọlọ́run kó ṣàánú àwọn tó tán já àwọn ọmọ funfun wọn gan. Ọlọ́run ṣàánú tó tẹ̀ tún jẹ́ mi dúdú Áfíríkà mo ti wá.
Wọ́n máa ń wọ White House ṣeré ni.
In fact, kò sẹ́ni tó tiẹ̀ máa mọ̀ pé Áfíríkà mo ti wá náà.
Bẹ́ẹ̀ni, wọ́n máa ń wọ White House ṣeré ni.
Torí gbà tí a bá bẹ̀rẹ̀ sí gbẹnu sí tá à ń gbẹnu sí ọ̀rọ̀ wọn, à ń gbẹnu sọ̀rọ̀ lọ́rọ̀.
Ibẹ̀ ló ti máa ń jẹ breakfast. Oh my God.
So kí wàá ní ó jẹ́ tiwa tá à ń lè gbẹnu? Ó máa wọ́ọ̀kì, ó máa rí ẹni tó fẹ́ rí.
Wọ́n máa ń gbẹ́ni sọ̀rọ̀ lọ́rọ̀.
Wàá wọlé ni. Ṣé bí ẹ rán àwọn ọmọ Yorùbá tó wà ní ìlú òyìnbó náà, kí ló le tó bẹ̀?
United States, UK, France, Italy, gbogbo ẹ̀ ló máa ń gbẹ́ni sí.
Tó o bá ti lè gbé rẹ̀ ta
Àwọn náà máa ń bá wọn jẹ bọ́ máa ń jẹ breakfast, dinner, tea time, gbogbo ẹ̀ ní máa ń jẹ.
o fẹ́ contest o o fẹ́ serve, o ti gbé rẹ̀ ta, o ti dáràn ni, o ti di ọmọ ọ̀dọ̀ gbogbo aráàlú nìyẹn.
Oh my God.
O ò ní choice.
No.
O ò ní choice.
No.
Ẹ bẹ́ẹ̀ rí White House gan, àwọn èèyàn wọ̀ náà.
Àwọn tí ẹ̀ ń wọ ibẹ̀ làwọn ti máa ń ṣe breakfast.
Ibi ìbà irọ́ ni. Gbogbo nǹkan tó jẹ́ ti àwọn èèyàn tiwa lọ́dọ̀ wa ní Yorùbá land, in fact gbogbo Nàìjíríà tiẹ̀ ní, gbogbo Nàìjíríà ló lárùn yẹn. So ọ̀rọ̀ pé Yorùbá nìkan kọ́, kí àwọn tó wà ti Yorùbá kán má kárùn kárùn wọ ọ̀dọ̀ ti Yorùbá tiwa, wọ́n má kó àrùn burúkú wa rárá rárá. Lọ́lọ́run ṣe fún wa ní blueprint tó fún wa yìí, tó jẹ́ pé everybody máa ní equal opportunity. Òfin máa bá ó máa mú everybody. Kò ń ṣe pé ìnira o, kò ń ṣe òfin tó nira fún anybody o. Ìrọ̀rùn lòfin yẹn, but tó máa jẹ́ pé gbogbo wa lápapọ̀ la máa jẹ àǹfààní oore nǹkan tọ́lọ́run ṣe fún wa. Gbogbo wa ni lápapọ̀ ni. Ironically, àwọn tó dá sí àtàwọn tí ò dá sí, ó kàn jẹ́ pé wọ́n máa jàǹfààní ẹ̀, wọn ò ní jẹ oore ẹ̀ ni.
Ṣe rí tí n bá play bíbá ìtàn, mo lè sọ pé ó dàárọ̀ o. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ ẹ gbọ́ ìròyìn tí ẹ sanwó fún láti ẹnu màmá wa, Màmá Jàgbà Irọ́lábí. Kẹ́ ẹ tètè máa vote fún àwọn olórí tẹ́ ẹ bá yàn, torí ìwọ tí ọmọ ẹ tí ò bá support ìyá Jàgbà, ó dáràn.
Tó bá jẹ́wọ́ nìkan ló support ẹ̀, tó bá jọ́kọ ẹ ló support ẹ̀, tíyàwó ò bá support ẹ, ti wo ò kẹ́rùn. Bó jẹ́ àwọn neighbor ẹ ló support, tí wọ́n support, ó jẹ́ gbèsè. Ẹ mú pen àti pépà, àgé tàbí gègé, ẹ mú sọ́wọ́, kẹ́ gba ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún lélẹ̀, kẹ́ lè mọ nǹkan tẹ́ fèsì wípé ojú àní ti fọ́, tìkà ló kù. Ìkà yẹn lọ́dẹ̀ máa ṣe fún gbogbo ẹ̀yin kan. Ṣe sọ wípé ìdẹ̀ra là ń fẹ́ ni? Orúkọ Ọlọ́run wò lẹ́yìn bíbú ìkan tiẹ̀ lè ń pè ọ̀rẹ́ yín Áfíríkà yìí tiẹ̀ tí wàá ń sú mi báyìí. Orúkọ Ọlọ́run, ẹ kúkú padà sínú Old Testament, ká kúkú mú ẹ pé òun lẹ̀ ń lò. Ìgbà tó jẹ́ pé ẹ máa bá mi ká, ẹ má ṣàlàyé mú pépà yín sọ́wọ́ o. Ẹ ṣé gan ni. Pépà àti báírò, ẹ bá mi dá bíbà yìí sílẹ̀, kẹ́ bá mi kọ sílẹ̀, kẹ́ dẹ̀ tọ́jú ẹ̀, torí ìwọ tí o bá ṣèjọba ẹni tá à ń sọ yìí, ìyá jàgbà yìí, irọ́ la bí o ti kẹ́rán mérò o, especially ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àti ẹ̀gbọ́n àtàwà ń lo òyìnbó. Àwa abáyà yọ̀ǹda, abáyà yọ̀ǹda fúnrọ́ la bí igbó pọ̀. Ọ̀nà téèyàn lè fi mú gbó pọ̀ o. Èmi ò against igbó o. Igbó níṣẹ́ tó ń ṣe ò ṣe understand sí ẹ̀hẹ́n. Doctor gan lè recommend ẹ̀ fún ẹ, tó jẹ́ pé tó bá wọnú oògùn tó fẹ́ lò, igbó wà nínú ẹ̀. Doctor gan mu gbó tó ti yé yín sìn. Igbó ń ṣàǹfààní, kò dẹ̀ tún kò tún bá àwọn ẹlòmíì lára mu ti torí ẹ̀ bọ̀ tẹ́ ẹ mọ̀ báwa ṣe máa ń lò ní Áfíríkà yìí pé ẹni tó bá ti ń ṣe kán, ẹni tó bá ti ń sọ kọ́ńtọ̀kọ́ńtọ̀ máa ní ó ti fa gbó yó ni. Nǹkan tí mo mean bẹ́ẹ̀ yẹn nìyẹn now.
Èmi tí mi ò gbọ́ Yorùbá, mo ń sọ Yorùbá fún yín nìyẹn o. Wọ́n máa jẹ àǹfààní ẹ̀ bọ̀, wọn ò ní jẹ orí ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, wọ́n á jẹ àǹfààní ẹ̀, wọn ò ní jẹ orí ẹ̀. Kí ni àǹfààní? Free health care wà, free education wà, free health care wà tẹ́pọ̀ máa lọ sí hospital, o ò ní ìdá àti sanwó, máa gba ìwòsàn lọ́fẹ̀ẹ́. Any Ọlọ́run tiẹ̀ ní jẹ́ aláìsàn, but any type of àìsàn, o máa rí ìwòsàn yẹn lọ́fẹ̀ẹ́ tó ò ní san sísì, tán dẹ̀ máa tọ́jú ẹ gidi bí ọba. Tẹ́ pé ìgbà tí wọ́n kan bá rọ hospital, wa máa wò pé ẹjọ́ ṣé hòtẹ́ẹ̀lì ló wọ̀ ni àbí hospital ń bo níbẹ̀, tó tún bọ̀tà kò wò ó, tálàáfíà yẹn dẹ̀ máa dé kíákíá, tí fọkànbalẹ̀ máa wà. So àǹfààní òní free health care, oore bẹ̀ ní àlàáfíà tó rí gbà nínú services yẹn, oore ẹ̀ nìyẹn. So àwọn tó ń ṣe àtakò, tó ń dènà ọmọ Yorùbá, tó dẹ̀ jẹ́ Yorùbá ni wọ́n, wọ́n lè jẹ àǹfààní yẹn kán wá síbẹ̀ wípé àwọn fẹ́ fún free health care, but oore yẹn wọn ò ní gbà, wọn ní àlàáfíà bí. Ọlọ́run dáríjì mi, bó ṣe rí nìyẹn. Òótọ́ ni mò ń sọ yẹn.
Ṣé ti gbọ́? Ló bá tán. Ìdó happen, ìdó happen, ìdó ṣẹlẹ̀. Ó ní ẹ máa jàǹfààní ẹ ní gbórí ẹ̀. That means ó kàn wá jẹ àǹfààní ni, ó ò ní gbádùn. Èmi kọ́ mo sọ ọ, ìyá jàgbá ni o. Ó níjọba tóun fẹ́ ṣe nìyẹn o. Kò sí ẹ̀mí ìdáríjì o fún ìwọ tó bá ti support ìyá jàgbá. Tó bá ó tẹ àti ilẹ̀ àárọ̀ ọjọ́ ẹ̀ lẹ máa ti mọ̀ wípé eléyìí ẹ́ Sátánì ń gbénú mi ni, tó ti ń campaign gbà yẹn. Ẹ̀yin tẹ́ bá ṣe dáadáa, a máa kọ orúkọ yín sílẹ̀ ni. Ẹ̀yin tẹ́ bá ti ṣe dáadáa, a máa kọ orúkọ yín sílẹ̀. Ó máa ní ibi tá a máa kọ orúkọ ẹ̀yin ẹ lọ. Òun sì ló yẹ ká lọ kàn má gbélébù, torí ó ti dà wá, kò ṣe dáadáa fún wa lórí 5 million tó ń béèrè, tó ń sọ wípé ẹ ṣe, ẹ tètè sign ẹ, ẹ ṣe kinní kan, gbogbo àwọn tó sign yẹn, a máa kọ orúkọ wọn. Ìwọ tó bá rántí, tó bá wo program yìí, tó bá rántí, kan type yes or no síbẹ̀. Ò ní fọwọ́ gbọ́mọ sin, ò ní gba lẹ́tà ọ̀fọ̀, ò ní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́ sí wa. Tó bá rántí statement tí mo sọ, tó bá yẹ pé bóyá mò ń parọ́ mọ́ ìyá yìí ni nígbà yẹn, tó ní gbogbo yín pátápátá, ẹ̀yin tẹ́ bá ti dáadáa, a máa kọ orúkọ yín sílẹ̀, a máa ó dẹ̀ níbi nǹkan ó máa ní ẹ̀tọ́ tẹ̀yìn náà. Òun náà ló ìbá débi báyìí on the 6th of April 2023. Òun lélẹ́yìí o, ìjẹta, ìjẹ ọjọ́ 2 sẹ́yìn ló ṣe, ló sọ eléyìí o. Ó yàtọ̀ sí nǹkan tó sọ ní 2022 o. Kẹ wá gbọ́, lẹ́ni tó bá jórí ẹ̀ kó, ẹni tó bá jàǹfààní ẹ̀ kò ní jẹ́ orí ẹ̀. Ó lóun sọ bẹ́ẹ̀ ni. That means ó kàn wá gbóògùn ni, ò ní gbádùn.
Kódà gan, àwọn gan máa ti ní irú àwọn kan ò tán bá ti wá, orúkọ wọn wà nínú list o. Ẹ wo nǹkan tẹ́ máa pò mọ́ oògùn fún wọn o, nǹkan tẹ́ máa fi gábẹ́rẹ́ fún wọn. Tó bá yẹ kẹ́ fún wọn ní 5, ẹ fún wọn ní 10. Tó bá yẹ kẹ́ fún wọn ní 10, ẹ fún wọn ní 100. Tó bá délé báyìí, kó lọ kú sọnù ni. E don happen. Àti ní president, e don ṣẹlẹ̀. Ẹ tí mọ nǹkan kan. Ẹ̀yin ìyá tẹ́ bá ń lọgun kiri yẹn, tẹ́ ń lọgun kiri, tí àwọn ọmọ yín tán bá ti support yín, ikú pa ẹ́, ikú bẹ́ orí ẹ lọ. Ọba Solomon ló sọ bẹ́ẹ̀. Torí tí kò bá pa ẹ́, òní wà ní káwọn ọmọ ẹ kó sọ, because tó bá tọmọ ẹ bá ti lọ sí hospital ẹ, tó bá ti gún pa, ó yà wá sọ fún mi, ṣé kò pa ẹ́? Ikú pa ẹ́. Oh my God! Oh my God! E don tick o, e don ṣẹlẹ̀ o. Ẹ̀kọ́ Ìjẹ̀bú kò bọ́ ní ẹ̀ṣọ́ lọ́kì. Má lè rẹ́rìn o. Ah, ẹ̀yin mi ń ta.
Wọ́n ṣáà máa rí pé wọn ò máa rójútu nǹkan tó ń ṣe wọn, wọn ò máa ṣe torí wọn ò lè gba oore ibẹ̀ ni, wọn ò lè gbà á, ìyẹn ò ṣèpè.
Ṣe gbọ́? Tó bá gbọ́ bíbá ẹ̀ kò rewind. Ó lóun ní rójú tí nǹkan tó ń ṣe wọ́n. Ṣé mo sọ? Oh my God! Ṣé mo sọ? Ẹ jọ̀ọ́, a nídìí àti gé ibi báyìí. Ó ní ẹ kàn ní mójútó nǹkan tó ń ṣe wọ́n. Orí media, orí Ìjìnlẹ̀ Media ló ti ṣe program yẹn on the 6. Kò ṣe pé bóyá mo lo ohun tó jọ ohun ẹ̀. Ẹ lọ wo program tí Ìjìnlẹ̀ bá ṣe ní on the 6. Ẹ lọ forward ẹ láti 50 minutes, kẹ forward ẹ síwájú ibẹ̀ tèmi ti máa ń gbọ́ nìyẹn. Torí nǹkan tó bá ti gùn jù, ẹlẹ́dàá mi, mi ò like ẹ̀. Tó bá ti wá gùn jù bẹ́ẹ̀, èyí tí mò ń ṣe yìí gan, mò ń rọ́jú ní ó ti kọjá 1 hour. Mi ò mọ ipò wa tó bẹ́ẹ̀. Ẹ gbà mí, ẹ rà mí, ẹ̀yin mi lè kánná díẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ṣó gbọ́? Ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń ṣe àdàgbà, mi ò fẹ́ insult àwọn èèyàn because that is your choice. But má wá sórí tèmi kó wá máa bú mi. Choice tèmi náà, èmi náà ni mo lẹ́nu mi tí mo fi ń sọ̀rọ̀. Àjẹkẹ́ni tó ní ọ̀rọ̀ jẹ́ kóun jáde kó wá comment sí wọn the time tó bá yẹ pé ó lo aṣọ eégún tó wá comment with that, òun tiẹ̀ tí lòun tiẹ̀ ń wo gbogbo orú nǹkan báyìí. Kò ń wo àwọn èèyàn ló máa ń wo tó máa, ah, president, president ìrọ́pọ̀, irọ́ pọ̀, president jàgbá, irọ́ pọ̀, irọ́ labí. Àwọn òun wò, àwọn òun wo gbogbo kíni wọ́n wá send ẹ̀ sáwọn, àwọn tí ẹ wo nǹkan tó ń lọ ọ̀hún o. Ibo lọ́n ti fẹ́ rí gbogbo àwọn eléyìí wò? Ibi tán ti wà ní White House, tán ti ń bá àwọn mínísítà, àwọn prime, àwọn president, tán ti ń bá wọn jẹun, tán bá wọn mutí lọ́wọ́, tán ti ẹ̀ ń ṣe wàhálà kí káàkiri mọ́ ìfẹ́ gbalẹ̀ Yorùbá ṣáwọn máa wo gbogbo nǹkan tó ń lọ. Adúpẹ́jàre, mo tiẹ̀ sọ lẹ́yìn wọn ni ìyá ò ní gbọ́. Ìyá ò sí lórí social media. Tó bá fẹ́ gbé wá nìkan ni, tó bá kàn fẹ́ wá sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ tán ló bá lọ. Bàbá àwọn àbúrò ẹ̀, àbúrò mi tó wà ní France, àbúrò mi tó wà ní kinní kan, tí ò bá rọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ story, ọ̀rọ̀ family ni ó máa sọ lórí kinní. Ẹ family mi, àbúrò mi wá pè mí, ó wá lóun ṣe agriculture, ó wá rí àwọn Fúlàní, wọ́n wá wá síbẹ̀, òun tiẹ̀ máa ní, oh my God. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá like, ẹ jẹ́ bá wa fi comment sílẹ̀. Ẹ ṣé gan ni.
Healthcare wa dẹ̀ máa involve organic tiwa náà, ó máa involve herbal wa, ó máa involve ewé àtegbò wa. Eré tí àwọn Chinese máa ń lo herbs tiwọn, àwọn Indians náà ń lo tiwọn. Àwa ẹ̀yà tọ́lọ́run fún dáadáa nìyẹn, ó fà.
Gbogbo nǹkan tó ń sọ yìí sì yẹn o, kò sẹ́ni tó bọ́ta láti challenge ẹ̀ o. But àwọn kan lè bọ́ta sí láti wá máa challenge wa. Ìkan ló bọ́ta nínú àwọn ọmọ ẹ̀, ìgbà ẹ̀ bóyá boyfriend ẹ̀ dẹ̀ ni, tóun jẹ́ sugar mummy, tí yẹn jẹ́ boyfriend, tí yẹn bọ́ síta, onírùngbọ̀n yẹ̀wù kẹta Amẹ́ríkà, tó ní ẹ audacity wo ni bàbá Akíntóyè ní, audacity wo l'Akíntóyè ní tó máa lóun lọ print owó, òun lọ ṣe owó. Àwọn béèrè audacity, òun ni ìyá wọn nìkan ló ní audacity o. Ìyá wọn nìkan ló ní audacity, ìyá wọn nìkan ló ní audacity.
Yorùbá náà so a máa padà sí mo ṣe ń sọ the other day yìí pé Ọlọ́run fi ṣe ẹ̀rí ni, but àwọn èyí tó wà ní Nàìjíríà pé gbogbo ìgbà kan tá tí Yorùbá bá ti sọ ni wọ́n fẹ́ ṣe.
Anyway náà, kò sí problem. Tọ́lọ́run bá ti ṣe wá lólórí, bó ṣe wà náà nìyẹn. Ó ti ṣe wá láṣíwájú olórí. Tẹ́ bá rí blueprint tourism, ah, mi tiẹ̀ fẹ́ mọ̀ èyí tí mo tiẹ̀ fẹ́, èmi gan yẹjú sẹ́. Tẹ́ bá rí agriculture, even though real estate ní area àti business, ṣùgbọ́n ah, Ọlọ́run o, àgbẹ̀ yẹn a máa dá sí, a máa dá sí àgbẹ̀ gidi gan.
Tẹ́ bá rí o. Ah, wọ́n máa dá sí, wọ́n máa dá sí agriculture.
A máa dá sí àgbẹ̀.
Ìyá náà máa ṣe president máa ṣe agriculture.
Even though Immediate sister mi, àgbẹ̀ gan ni, is an accountant, but àgbẹ̀ ni. Ó ń ṣe oko gan, ó ṣe oko. The last few kìíní, àwọn Fúlàní náà ba oko. Ìgbà tó pé tó sọ fún tó pariwo, mo ní, "À, kí ló ṣẹlẹ̀?" Ó ní, "Àmú ní ìwọ náà ti ní account ọmọ Nàìjíríà nìyẹn o, ó ti dọ́dọ̀ tiẹ̀ náà nìyẹn o." Tó bá ní òkè ọmọ Yorùbá, ẹ bọ́ síwájú, tí àwọn Fúlàní wá ṣe nǹkan lórí oko wọn, ìwọ náà wàá sọ̀rọ̀ nìyẹn o pé wọ́n wá yọnu lórí oko ẹ̀. Mo ní má bínú, Ọlọ́run ti ṣe yanu, a máa tó bọ́ sórílẹ̀-èdè ìjọba orílẹ̀-èdè tiwa. Ìjọba tó wà ń bẹ̀ ń sìn ni. So wọ́n tiẹ̀ ní pé kán lọ round up, kán tó débẹ̀ wọ́n ti sá lọ. Mo ní fi wọ́n sílẹ̀, Ọlọ́run á ṣe ìyanu. So gbogbo experience nìyẹn. Mo ní bóyá èmi náà máa join ní iṣẹ́ àgbẹ̀ ní blueprint tí mò ń wò yìí. Èmi náà á fẹ́ ṣe àgbẹ̀ ní blueprint yìí o, ó ga jù. Ọlọ́run ti ṣe ìyanu fún wa. So a dẹ̀ ń láti sá eré ni ká lè tètè ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ tiẹ̀ máa sáré náà.
Torí Kò sí nǹkan kan lẹ̀ o.
Ẹ máa sáré náà. No.
Ó yé wa dáadáa o. So kó má di pé àwọn kan máa ní, "Ah, ìgbà tá
Ẹ̀wọ̀n kò sí nǹkan kan lè bá wo ẹ̀yin tó yé ló yé. Olóòbá group ṣe, olóòbẹgbẹ́ ṣe, òun ló ṣàlàyé fáwọn ọmọ Yorùbá àtàtà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀. Nísìnyìí o ti ní group, o ti lẹ́gbẹ́, o ti ní caucus, o ti ní media ti tiẹ̀. Àwọn tó yé ló yé. 80%, 90% ọmọ Yorùbá, nǹkan tó ń sọ òye wọn ẹ̀nà tó ń sọ, àwọn tiẹ̀ tó kó sábẹ́, tó mọ̀ wípé do as I say, ó yá, gbọ́ sókè, gbọ́ sílẹ̀, left, right, dúró ńbẹ̀. Àwọn tó lè bá sọ̀rọ̀ nìyẹn. Àwọn ló wà lábẹ́ ẹ̀. Àwọn tó rí wọn pé bí alájọsọmọlú ò lè bá wọn yẹn ṣe blueprint ẹ. Àwọn alálùbọ́sà, àwọn ìyá onípákí, àwọn ìyá aláta, àwọn onífọganáísà, àwọn bricklayers, àwọn conductor gẹ́gẹ́ bíi tiẹ̀, gbogbo àwọn yẹn ló lè bá ṣe. Torí ẹ̀ ló jẹ́ pé tipátipá ló fẹ́ bá Sunday Igboho ṣe, tipátipá ni. Chief Sunday Igboho kúkú fi bò wípé òun ò kúkú kàwé, òun ò lọ léèwé, bàbá òun ò lówó lọ́wọ́ tóun fẹ́ fi lọ síléèwé. Bọ̀ irú èèyàn bẹ́ẹ̀ yẹn ló fẹ́ láti lè máa control ọpọlọ ẹ̀, tọwọ́ sínú ọpọlọ ẹ̀, bẹ̀rẹ̀ sí ní máa rò bí ìgbà tó gbé sí tíátà tó fẹ́ ṣe surgery fún yàn. Nǹkan tó fẹ́ nìyẹn, irú ayé tó fẹ́ nìyẹn. Ṣẹ́rí tó ń ka gbogbo ẹ̀ sílẹ̀, wọ́n á máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló bá jókòó, president inú yàrá. Ìwọ rèé, Ọlọ́run rèé.
Ah, kí ló ṣẹlẹ̀? Kò sí kinní kan. Ah, kò sí. Ká má tanra wa, it's pure ground zero. Kò sí nǹkan kan nílẹ̀, mo lè sọ yẹn fún yín. Nothing on the ground. A ṣẹ̀ máa ṣe ni. So that's why pé a lè waste mind wa láti máa gbọ́gbọ́kúgba àbí sọ̀sọ̀kúsọ àráyè yẹn. Nǹkan tá a fẹ́ ṣe pọ̀, but tí gbogbo wa bá ti determine, tọkàn wa ti wà ń bẹ̀ kó yá, kájọ gbéra gbé dìde. Ah, ah. Àwọn èèyàn máa béèrè nígbà ìgbà olẹ́lẹ̀ bẹ̀rẹ̀ ìlú yìí.
Nothing on the floor báwo? Báwo lẹ ṣe ń sọ báyìí náà? Ẹ má máa kó wa láyà sókè. Ẹ̀yin tí ẹ sọ bíi 3 months ago wípé ó ti ready, kọ́ńkàn lọ occupy, ká dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ kejì ni. Ẹ ti yàn àwọn tó máa ṣiṣẹ́. Ẹ ayé téèyàn bá ti ń parọ́ ojú wa máa kó wọn máa pa kan máa fi máa rọ̀kan ni. Ẹ máa gbà wá torí Ọlọ́run lọ́wọ́ irọ́ la bí ẹ ìyá jàgbà yìí kẹ̀. Ẹ ní kíni kíni ẹ nílẹ̀. Ẹ̀yin tẹ́lẹ̀ ti everything nílẹ̀, everything ti ready, kọ́ńkàn lọ gbalẹ̀ kíṣẹ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ kejì ni. Iṣẹ́ yẹn náà la wà títí dé ní eléyìí. Ẹ tún sọ fáwọn ọmọ Yorùbá wípé ẹ ní nǹkan kan lẹ̀, nothing, nada. Ọ̀ kò dá báyìí náà.
Máa kó wọn jẹ jàre, máa kó wọn, máa roll wọn, àwọn tó ń tọwọ́ sínú ọpọlọ wọn, àwọn ní kò àwa já ju gbogbo yẹn lọ. Ìyálà ìyálà wa.
Gan-an ẹ sọ pé ẹ ti lọ́dún 10 nínú oṣù la ṣe wà náà, àìpọ́dún pàápàá, àìtí ìpọ́dún kan lẹ ti lọ tó báyìí, because gbogbo wa dìde, gbogbo wa dìde láti ṣe dáadáa, láti ṣe dáadáa, láti ṣe dáadáa, tí gbogbo wa dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń ráǹfààní ẹ̀. Gbogbo wa dìde. Gbogbo àwọn nǹkan tá à ń sọ, blueprint gbogbo ẹ̀, àwa náà la ṣáà máa lò ó. Ṣebí tá a bá ń lò ó la máa ráǹfààní ẹ̀. Tá a bá ń lò ó ní gbogbo ibi tí ó gbá wà káàkiri, irú Amẹ́ríkà tá a wà ń sìn, ṣèbí gbà táwọn lo blueprint.
Irú Amẹ́ríkà tó wà ń sìn, ìgbà táwọn lo blueprint tiwọn, òun ló fi rílé ayé gbé. Òun láyé fi dùn ún gbé, tó fi dùn ún gbé fún wọn. But ó yẹ kí ẹ̀yin náà kẹ́yìn náà wá lò. Ah, ó mà dẹ̀ dùn mí o. Wẹ́, ó dàbí pé to be continue, òun la máa ṣe ọ̀rọ̀ yìí. Kò tán síbẹ̀ o. Àyè lọ sí three pé kó máa jẹ́ títọ́ lọ́hùn, torí ibì kan wà ń bẹ̀ yẹn gangan. Ó dàbí wípé kò mi ò ní time yẹn ò sí fún mi mọ́. Ibì kan wà ń bẹ̀ yẹn gangan tó jẹ́ wípé ìròyìn ayọ̀, ìròyìn gidi ni fún àwọn mùmú tó jẹ́ pé wọ́n máa máa jó ní pé, "Ah, Ọlọ́run ó ṣe o, ẹgbọ́n nǹkan tí ìyá wa sọ, ìyá á sọ bẹ́ẹ̀ náà." Ìyẹn ń bọ̀ lọ́nà. Bọ́dà mi àti sísà mi, ẹ fojú sọ́nà. Èyí tá a ṣe, èyí tá a sọ lọ́jọ́ títí òní, ẹ jẹ́ ká lọ mọmi lé, ẹ jẹ́ ká lọ digest ẹ̀, kójú wa kó máa ṣí ní ojoojúmọ́ ni, so that táwọn bọ́n bá ṣe ń lò ó, wà tẹ̀jẹ́ pé wọ́n tọ́ lára àbí káwa kan wà ká máa fọ́ sí wẹ́wẹ́ wípé ìwọ náà gbé wo, má lo làákàyè tèmi, ìwọ náà lo làákàyè tiẹ̀ pé ṣé nǹkan yìí ṣó ẹ ti ní ká fi sílẹ̀ bọ̀, afẹ́fẹ́ ti fẹ́ àti rí ìfura adìyẹ ṣáà láti tú sí lẹ́nu again ni. A ti mọ̀ wípé ó ti bà nǹkan tó fẹ́ bàjẹ́ jẹ́, bọ̀ ibi tó bàjẹ́ dé náà lòun náà ti ṣe dé yẹn. Wọ́n ní àràgbà túramú tàbí téèyàn bá ṣubú, ó máa ń tẹ̀rù ẹ̀ dì ní. Ìyẹn ló kù sáwa lọ́wọ́ tó ti yé yín sìn, ìyẹn ló kù. Àti pé gbogbo nǹkan gan tọlọ́run ni, gbogbo nǹkan tọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ni. Kò sí nǹkan tẹ̀dá lè ṣe. Ọlọ́run nìkan ló mọ another one minute tó máa lò ń sìn. Kò yé yín sìn. Bọ́ irú àwọn eléyìí, wọ́n fẹ́, wọ́n wá ilé ayé máyà ni, wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó di tiwọn. Ẹ ṣáà gbọ́, àwọn ti ṣe léyìí, òun ti ṣe tọ̀hún, òun ti, ẹ wo ibi tó gbà wá, ẹ wo ibi tó gbà jẹ́, ẹ wo bó ṣe ṣe nà án. Just common sense. Ọlọ́run ló ní làákàyè lòun bá sọ̀rọ̀. Tọ́lọ́run bá mọ̀ wípé gbogbo wa la ní làákàyè, kò ní lórú ohun yẹn nínú ìwé mímọ́ ẹ̀, inú àlùkùrán ló wà. Mo dẹ̀ mọ̀ pé ó wà nínú Bible náà bẹ́ẹ̀. That means to say Ọlọ́run mọ̀ pé àwọn kan wà. Ọlọ́run náà dẹ̀ sọ pé àwọn alágàbàgebè wà, àwọn alábòsí wà, súrátù mọ̀nàfìkì tún wà. That means gbogbo nǹkan tó ń ṣe yìí, bọ́ọ̀lù láyé. Ẹ má jẹ́ kó jọ yín lójú pé ó ṣe àwọn èlò abọ́lọ́hún ṣe dá wọn nìyẹn náà. Ṣé wọ́n ló fẹ́ tún dá ni? Bó ẹ máa rò ìlara fún kíni, ìtara fún kíni? Olówó àti tálákà, the same kinní lọ́jọ́ wà nílùú òyìnbó. Àdúgbò tí mo wà yìí, millionaire, trillionaire, governor, president, gbogbo ẹ̀ ló máa wà ń bẹ̀ tẹ́ máa jẹ́ níbọ̀ ara yín. Ikán orí kan, anybody, hi hi, oníkálukú tí wọ́n ní mọ́tò ẹ̀, ó ti get out. Ó mọ̀ wípé bóyá lágbájá kan ni. Ọmọ Ìgbò kan tó ìyá ẹ̀ jẹ́ ọmọ Bìrìtìkó ń bíbà ẹ̀, bàbá ẹ̀ jẹ́ ọmọ Ìgbò, but councillor ló wá jẹ́ nínú Newcastle yìí, bóyá bíi 4 years ago, 8 years ago nsìn tó wọ́n wá pàdé ẹ̀, wọ́n máa rìn lọ ní tiẹ̀, tó máa pàdé ẹ̀, tẹ́ máa kíra yín hi, tó máa pàdé ẹ̀ ní library, tẹ́ máa jọ jókòó, tẹ́ máa pàdé ẹ̀, tẹ́ máa jọ sọ̀rọ̀. Tó bá jẹ́ àwọn tí àwọn tó ń wálé ayé máyà ní gbogbo ayé títí wọn ni àwọn làwọn ṣe àwọn ìṣọ̀kẹ́ tó rí wọn gan bí ọ̀rọ̀ tíya náà sọ, ẹ máa irú ìyá yìí náà tẹ́ gbọ́ tó ti ṣẹ́ ìpè burúkú pé tó bá jàǹfààní ẹ̀ ò ní jọrọ̀ ẹ̀ tàbí báwo ló ṣe pè. Ẹ wo orú statement, ẹ wo orú language tí abiyamọ Abiyagba tó fẹ́ gbà yín nínú oko ẹrú, ẹ wo ọ̀rọ̀ tó lò, ẹ wo statement tó sọ. Ẹ jẹ́ ká padà sẹ́yìn wípé kí nìdí gan tóbìnrin ò fi pọ̀ nínú òṣèlú, wípé ká máa lead. Why tóbìnrin ò pọ̀? Irú àwọn obìnrin báyìí tó wá wá pọ̀, ṣọ́ọ̀ ní dalé ayé rú, ṣọ́ọ̀ ní balé ayé jẹ́ mọ́kùnrin lórí? Irú ìyá wa Jàgbà irọ́ la bí yìí, ṣé kò ní balé ayé jẹ́ kó tún ba ọ̀run jẹ́? Ṣe ti rí reason? Ẹ̀yin ọkùnrin tẹ ní làákàyè tẹ́ ń bá wa lọ, ẹ má bínú sí wa, ẹ má bínú sáwọn obìnrin o. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin kan náà máa ń sọ pé àwọn obìnrin bọ́lá ń ṣe, bóyá torí pọ̀ kí máa ń fọrí wọn ní gbogbo ìgbà, bóyá torí ẹ̀ ló jẹ́ pé tó yẹ kán fi máa gbọ́n, wọ́n ti hàn fọ àwọn èyí tó dọ̀tí yẹn kúrò ńbẹ̀ ni. Nǹkan tá a máa rò pé bóyá orílẹ̀ lè ń ṣẹlẹ̀ sírú eléyìí nìyẹn. Nǹkan tẹ́lẹ̀ bá pérú 10 ní gbogbo àgbáyé tàbí tún ilé ayé á bàjẹ́, ọ̀run gan á dàrú. A ti rí ara àwọn reason tí wọ́n fi allow àwọn obìnrin tó jẹ́ pé especially ní àwọn Muslim country, because oríṣiríṣi ẹ̀ náà ti rí nílùú òyìnbó, ẹ̀ ṣe ń ṣe díẹ̀ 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 báyìí náà ni. A lè blame wọn now, a lè blame wọn. Ẹ wò ó, bíbá la máa dúró sí lọ́jọ́ títí òní. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Bó ṣe eré tí mò ń sọ yẹn, mo yín padà bọ̀, ó ń lọ sí 3, torí tí mi báyìí tí play ẹ̀, tí mi tá báyìí tí wàá discuss lórí ẹ̀ báyìí, irọ́, mi ò ní move an inch. Máa make sure wípé mo máa gbé yín débẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Máa gbé yín débẹ̀ o, ẹ má worry. Ẹ jẹ́ ká mẹ́tò wá sópin lọ́jọ́ títí òní. Oníyanṣe ọlọ́kàṣe, ẹ̀yin tó bá jẹ́ gbà àkọ́kọ́ tí ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, orúkọ tèmi ò tí ì padà. Èmi làbúrò yín, ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ọmọ mi kan wá bá ẹ jẹ́jẹ́ mi ni máa ń lọ, àyàfi tó bá sún mi dára ògiri ni. Àwọn nǹkan tí n bá sọ tó bá bí yín nínú ẹ̀ dọ́dọ̀ àwọn olólùfẹ́ mi ni ò wípé bóyá mo lo àwọn words, àwọn ọ̀rọ̀, àwọn gbólóhùn kan tẹ́ wí pé mo, ẹ má bínú. But ẹni tá à ń bá wí, ó deserve ẹ̀ ni. Ìgbà tó deserve àpọ́nlé, àpọ́nlé. Ìgbà tó dẹ̀ deserve eléyìí náà, ẹ jẹ́ ká fún un, kó má dàbí pé a jẹ́ abáramóore jẹ. Ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Gbogbo èyí tá à ń ṣe náà, à ń fẹ̀mí ìmoore wọn ibi tó bá wa dé náà ni. Kò yé yín sìn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. A kí gbogbo àwọn bàbá wa, bàbá wa Professor Banji Akíntóyè, a kí wọn. Chief Sunday Igboho Òòṣà, kọ́lọ́run bá wa gùn wọ́n lẹ́mìí. Kọ́lọ́run má jẹ́ kán kú fún wa báyìí. Gbogbo wàhálà wọn náà kó má já sásán. Wọ́n bá tiẹ̀ láwọn kọ́ lọ́n kọ́lé ilé tó ń gbé. Wọ́n bá tiẹ̀ láwọn ọmọ bọ́n bí àwọn DSS bọ́n ṣe wá bá wọn, bí kò tiẹ̀ sọ̀rọ̀ Yorùbá Nation ni. Àní kẹ́ tẹ́ bá ń sọ̀rọ̀ yẹn máa ṣe gbogbo bá dẹ̀ iṣẹ́ kan fúnra ẹ̀, iṣẹ́ kan fọ́mọ ẹ̀, kó iṣẹ́ kan fún gbogbo ẹbí ẹ̀, kó wá iṣẹ́ kan fún Ìgbòho, kó wá wo tépè yẹn ọ̀bá jà ẹ̀ ń sìn. Ẹlòmíín wà, aburú á máa ṣẹlẹ̀ sí wọn lọ́jọ́ alẹ́, wọn ò ní mọ̀, wọn á ní mọ̀ pé nǹkan tó ń fa àárọ̀ wọn fà lọ́ ń rí àbọ̀ ẹ̀. Torí pé nǹkan tẹ́ fẹ́ jẹ lórí social media, tàbí torí pé nǹkan tẹ́ fẹ́ jẹ́, tàbí torí pé kán mọ̀ yín, ẹ dẹ̀ jókòó láti ti fi ba tèèyàn kan jẹ́, tẹ́ dẹ̀ mọ òtítọ́ ń bẹ̀. Ah! Títóbi fún wọn Ọlọ́run. Ẹlòmíì á dẹ̀ máa sọ̀rọ̀, á dẹ̀ tún máa fi èpè sí. Àwọn kan á dẹ̀ tún máa swallow ẹ̀. Àwọn tó ń jọ lójú tó mọ̀ ẹ́ pé àwọn kan wà, èpè labí ni wọ́n, wọ́n rí èpè gẹ́gẹ́ bí ìgbà tá à ń ka ìwé aláwìíyé. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa. Ẹ̀yin tó wá jẹ́ gbà àkọ́kọ́ rẹ̀, bá wa subscribe sórí page wa, sórí ẹ bóyá lórí Facebook náà ni, ẹ follow wa lórí Facebook. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí YouTube, Ayé Ọpẹ́ Yọ. Kí ló fà á? Torí pé YouTube wa ó ń ṣe ségesège ségesège. Òun ni Ayé Ọpẹ́ Yọ yẹn, òun ló fi yọjú. But kò ń ṣe the same video lẹ máa wá rí ń bẹ̀ o. But tí kan bá ṣe nǹkan kan, la máa tó wá lo nǹkan kan, nǹkan tó fà á nìyẹn. But not the same videos. Tẹ́ bá lọ síbẹ̀, a ṣẹ̀ṣẹ̀ ṣí ni, ẹ bá wa subscribe síbẹ̀. Dr. Zabby Talk Show, Ayé Ọpẹ́ Yọ. Ṣé ó yọ lọ́dọ̀ yín náà? Èyí tó yọ kò ní jáde o. Ayé ọpẹ́ máa máa yọ fún wa ni o. Àrówó ná, àárọ̀ lálò lágbára lọ́wọ́ Ọlọ́run. Á dàgbà, á dògbó, ọwọ́ ayé ò ní ká wa o, ọ̀tá ò ní yọ̀ wá, àní gba lẹ́tà ọ̀fọ̀. Ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bà tiwa jẹ́. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ro aburú sí wa, á forí ara ẹ̀ gbé tọmọtọmọ ni. Torí pé kí ni? Àwa ò ro aburú sí èèyàn kankan, àwa ò dẹ̀ bà tèèyàn kan jẹ́.
Bó ṣe rí òun làwa ṣe sọ. Ẹni tépè bá tó bá fit, òun lè pé máa jà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí wa sí lẹ́ẹ̀kan sí wípé a kò bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti wò mí, níbikíbi tí ẹ bá ti gbọ́ mi. Màá nífẹ̀ẹ́ sí tẹ́ bá lè fi comment yín sílẹ̀ ní comment section below. Ẹ ṣé gan ni. God bless you. One love. Bye for now.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.